Sùn kó bá mi jí tó bá di kìtìkì.
Tó fi máa kó máa mú gàrí sí mi lọ́wọ́. Kamari, kémi máa yọ ọmọ kọ́mọ láyé mi o. Kamari, me no wan kill my parents, I no wan dull my parents. Àwọn ọ̀rẹ́ akọ́kọ́ ní kó máa yọ̀dọ̀ mi, mo bẹ̀bẹ̀.
Má jẹ́ bá wọn hùwà tó máa jáṣọ mi lójú, tó máa káwọ́ mi sẹ́yìn faṣọ bò mí lójú. Òbí tó bí mi sáyé má jẹ́ kí rán wọn lọ. Mímọ́ ṣe kọ́ bàbá mo ń tọrọ. Má fún mi lọ́mọ pàpà lági lági tó yẹ ká fi ṣoṣù dànù dànù. Fún mi lọ́mọ tó máa bá mi kalẹ̀ kó dodo mi má ṣe rẹ̀ dànù. Gẹ́gẹ́ ọbẹ̀ gọmọ lọ́wọ́ tán ó sọnù. Ajá tó máa kiri fíṣọ ní ẹ bá gbọ́ ọ̀nù. Kò lè dúró lé nítorí tiwa. Láti yóò ládùúgbò tiwa.
Tó fi máa kó máa mú gàrí.
Ìgbà wo ni ò ń padà?
Ọ̀la ni.
Ọ̀la ni?
Yes, sir.
No, èyí ló sọ fún mi pé òun padà sí school.
I know, bí ẹ gbàgbé.
Ah. Ọ̀la ló ń lọ àbí? Ok. Ṣé ibi kankan wà tó fẹ́ jáde lọ léni?
Mo lọ sẹ́niwẹ̀, mo máa wà nílé bẹ́ẹ̀.
Tí bá dé ńgbà yẹn, màá fún ẹ ní nǹkan tí mo fẹ́ fún ẹ.
Okay sir, thank you sir.
Mo fẹ́ ní kó wá bá mi lọ́fíìsì tẹ́lẹ̀ ni. Kí ni ẹ?
Ah, daddy, mo ń salute ni now. Ẹ mọ̀ gbogbo ẹ̀ máa kí lọ́fíìsì náà nìyẹn so.
Ẹ ó better kó dúró ti kọ́sẹ̀. Yẹn ni kò mọ̀ dáadáa. Tàlú tí ló ṣe báyìí ló ń tọwọ́ bọ̀dì.
Fi máa kó máa mú gàrí sí mi lọ́wọ́. Kamari, kémi máa yọ ọmọ kọ́mọ láyé mi o. Kamari, me no wan kill my parents.
Daddy, bíbá ilẹ̀ wà. Bíbá ilẹ̀ wà lẹ́sìn rántí ilé mọ́. Bíbá iná káàpù yín sí ọrùn.
Wọ́n á lọ ibà.
Ẹ fìyẹn lẹ̀, ẹ fìyẹn lẹ̀. Ẹ̀yin fi wá sílé. Owó oúnjẹ ẹ̀ san, owó sọ̀rọ̀ àbúrò mi ẹ̀ san. Ẹ wá jókòó sí báyìí nítorí aṣẹ́wó.
Dámilọ́lá.
Àbúrò èrè lè lọ́lọ́ ta ló ń pè láṣẹ́wó náà? Ajá ta ló ń jùrù náà? Àwọn ìjà ńlá ìyá ẹ̀ tó wà lè láṣẹ wà yóò.
Èmi ò bá yín lọ́rọ̀ o, daddy mi mo wá.
Daddy ẹ̀ báwo? Ṣé ìbá ìjọ lè bàbá ẹ̀?
Ẹ pé ṣá, Dámilọ́lá.
Ẹ má bọ̀ ńlé, ẹ má bọ̀ ńlé.
Ṣé orí ẹ̀yẹ pé ọmọ tó ń sọ jáde lẹ́nu? Orí ẹ pé ṣá.
Ẹ má bọ̀ ńlé torí aṣẹ́wó, aṣẹ́wó.
Ó máa ṣòfò bó ṣe ń lọ ẹni. Ọ̀túnba, kì í ṣe kìdí. So ẹ lè ṣe nǹkan kan. Ẹ kàn sọ pé dá mi ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Lẹ́sẹ̀ kẹ́ dìgbòlù kẹ́ já sí òkè pé lẹ́sẹ̀ ó ṣe pèmí náà láṣẹwó. Ẹ wá dúró, ẹ sọ pé má ẹ wò tẹ́ bá tẹ̀ mí wọlé ẹ̀. Wọ́n tún gbọ́ kẹ́ bá wọlé tẹ̀lé bàbá gbà yín búlọ̀ ni.
Wèrè lọ́mọ yìí o. Ọdún wọ́n ìbàyìí náà. Àwọn àdàgbọ́wọ́ kìíní ìrú fún mi ni. Ẹ máa já.
My dear, ojú mi tí ẹ wojú mi tó lọ. Ṣé o ní nǹkan tọ́mọ yẹn ṣe yẹn, tọ́mọ yẹn ṣe yẹn pátápátá? Wàláì mi lè parọ́ fún ọmọ yẹn lọ́mọ yẹn. Ó náà wọ́n ọmọ yẹn pa èmi dúdú.
Ká ní àwọn àbúrò ẹ̀ lórí mi àti ẹni mo tó máa ṣe. Wọ́n á kúnlẹ̀ tàbí kán dọ̀bálẹ̀ ni. Jọ tó lọ, tó lọ, mo fẹ́ tí mo ní sí ẹ, tó lọ mo bẹ̀ ni.
Ọ̀túnba, ẹ̀bẹ̀ olè ń bẹ̀ mí. Mo ní ẹ̀bẹ̀ olè ń bẹ̀ mí. Àwọn à ń ta ẹ̀ sọ kankan, ẹ̀dínlẹ́sìn ẹ̀ ń bẹ̀ mí. For what? Ọmọ yín kìíní rádaràda yẹn tó dàbí pé kéré yẹn. Ó ń sọ sí èmi lójú ẹ̀mí yín, ẹ̀ dẹ̀ lè ṣe nǹkan kan. Ẹ kàn ń wò bọ̀. Ẹ ọmọ tó máa tẹ́ láìpẹ́ yìí. Èmi wò pé bójú bó ṣe jẹ́ ni o. If not, máa ti dìgbòlù, máa ti nà bàjẹ́.
Nǹkan tí mo expect gangan ni kó kọ́ gbá ojú ẹ̀ kó gbá báyìí kí ìyá ìdílé gan kó mọ ohun tó ṣe.
Ẹ̀yin ńkọ́, kí lè tó yìí náà ṣe? Tẹ dúró tẹ ń wò tẹ lè ṣe nǹkan kan. Ẹ lè máa sọ pé I love you, I love you, I love you. Ó dórí ẹ̀tàn ẹ̀ ṣó love fèmí.
Ojú mi ẹ lọ.
Ọmọ yín pè mí láṣẹ́wó. Èmi aṣẹ́wó. Ah, ó ga o.
Tí ẹ rẹ́rìn sí mi, ẹ kí mọ̀ pé ó ti tán.
Mi ò bínú mọ́. Alpha sí báwo ló ṣe fẹ́ jẹ́?
Ẹ ti owó tí mo ní àfẹlẹ́gbàlẹ̀ kan.
Of course, tòwó yẹn náà ni.
Ìgbà tí ìgbẹ́ tí wàá dọwọ́ rú báyìí nísìnyí, àlejò lọ́mọ. But fún mi under 30 minutes, 30 minutes, kò lè kọjá ẹ̀, wàhálà láti.
30 minutes.
Àwọn kò lè kọjá.
Interest máa gorí ẹ o. Ẹ ti dúró tó bá ẹ máa kúnlẹ̀.
Ah, ìfẹ́ ni.
Ẹ kúnlẹ̀ bí ọmọ secondary school.
Ìfẹ́ ni.
Ó dẹ̀ da o. Ó yá, ẹ káwọ́ yín sókè kẹ́ díjú yín. Èmi náà fẹ́ lu power tèmi.
Ṣe máa ti káwọ́ kò sí wa.
Yes, tí n bá lè lò ń ta.
Nǹka sókè.
Má lò ó nulẹ̀. Ó yẹ káwọ́ yín sókè kẹ́ díjú yín.
Ṣé my dear? Ṣe. Ìyá mi.
Ẹ Ọ̀túnba, ẹ máa káwọ́ sókè. So kò sí nǹkan tọkùnrin lè ṣe. Tíyàwó lè bá ní kẹ́ káwọ́ sókè, ẹ máa káwọ́ sókè.
Ẹ a máa yọ síra wọn.
Ó yẹ tètè tètè bá mi gbówó mi.
Kọ́mí sùn lọ́rọ̀ tí ìyá ẹ̀ náà mò ń bọ̀ náà.
Òbí ń tiẹ̀ jàre. Báwo ni? Ìtòwà alẹ́ jẹ́ kọ́ bù sórí náà ṣáà ti rí mi tí ẹ fẹ́ mọ orúkọ tó ń jẹ́. Gbé fèmí kémi bù sórí kí n tó bá ẹ ní gbólóhùn, ó yá gbé wa. Wàá dàgbà, wàá ga. Wàá dépò tá a wà, wàá pàṣẹ. Ó yá. Ó bá ìyá ẹ sọ̀rọ̀, gbé yẹn wá ń tiẹ̀.
Ẹ gbà mí. Ìsúnmọ́.
Kí nìyẹn?
Wà ta ni ẹ? Ta ni ẹ sìn?
Wàá ṣeré.
Yóò ní ẹ dé bá wa. Wà ṣé mo rí ẹ rí ni? You see me rí?
Ẹ nọ́mà bẹ́ẹ̀ rí nǹkan ẹ gbà mí. Ó nọ́mà kó má rí mi rí lóòótọ́ ká dẹ̀ ṣàlàyé fún pé ó dá olè débi kan kó má mẹ́rin tó sọ̀rọ̀ torí wà kì í ṣe ní sinimá àkíhàn ní tẹlifíṣàn bọ́tí yálà ìyá ẹ̀ tábà ti ṣàlàyé fún ẹ kó gbọ́ chapter 4 rí wọn bí ìyá àsè tó bá dénú báíbù wà bá mẹ́, tó bá dénú kúrò àwọn bá mẹ́, tó bá wà rẹ lójú tó pé ọ̀ka báíbù ọ̀ka kúrò tó bá dọ́dọ̀ àwọn aláwọ̀ wá sọ wẹ́ pé chapter 4 dá dúró rè. Èmi rè mo ti ṣàlàyé ara mi, ṣó ti gbọ́ bẹ́ẹ̀ náà ó ṣáà ti rí.
Wà ṣé o lè wà ní 1000 ni?
Mo fọ́ o.
Chapter 4.
Ṣe ó ti wọ́n chapter 4. Ṣẹ́ni kó ti ń bójú chapter 4 jẹ. Ṣẹ́ni ṣẹ́ni.
Àwọn eléyìí yọ o.
Ẹ fi lè máa jìyà ẹ.
Eléyìí yọ o, ó yọ o.
Ṣe mo sọ fún yín, sọ fún mi kó má lọ bà. Ṣẹ́ni pé alágbára chapter 4 tó wà láti
Alágbára tó wà kí ló ṣí ẹ̀ náà? Ókè kí ẹgbẹ́ fẹ́ máa di chief. Níwájú àwọn ta ni? Ṣé o máa ń sẹ̀tì ẹ̀tẹ̀jọ́ máa mú ògoro yín ni? Ṣé ilé òjò àbúrò tẹ máa mú náà? Ṣé bọ́ọ̀nù nìkan tó wà ń bẹ̀? Ó tó bá mú eléyìí máa yẹ ẹgbẹ́ wa láyé. Ṣé mi jọ?
Àṣírí wọn náà ṣe fẹ́ ń tọrọ da lẹ́nu ẹ̀mí ló ń sọ fún pé ó máa yà mí gbẹ̀. Àlàyé mi ò work. Ìyá ìwọ èmi ni wọ́n bá sọ̀rọ̀ tó ń ṣe bí olórí burúkú. Pápásì lọ lé fún wọn dì yóò ti yí ẹ bẹ́ẹ̀ tí wọ́n ṣọmọ mọ́ mi lé tó ń fún ẹ fúdù mu. Ìyá láìyá ẹ̀ ọkà bàbà lọ́bi táwọn àdàgbà àti lédì yóò yí ẹ bẹ́ẹ̀ àtúbọ̀ sígboro àtúnyí táyà. Òjókòó síbi wàá ṣeré, wàá rí ẹkún òní lè sun, omi kò ní wá mọ́, bàbá ti ya ẹ̀jẹ̀ àbọ̀ lórí burúkú lé a wọ́n fi mí parí mi ń tẹ́rí mo tẹ́ first time ẹ gbà mí.
Sọ fún kẹ filẹ̀ kẹyẹ kó jókòó jẹ́jẹ́ ara ẹ̀ sọ pé rárá.
Díje o.
Ṣáà ti rí.
Ayé mi bàjẹ́.
Kí ló sọ àwọn èmi sọ fún yín.
Ẹ̀dá ló bá dé.
Ó lọ àwọn olórí burúkú yẹ. Ó lọ jẹ́ lọ́mọ ìwé ìwà yẹn ó dáa ó tiẹ̀ wá dàbí pé kò dá ayé mo dẹ̀ ṣàlàyé fún pé chapter 4 ló sọ.
Ló sọ.
Ó lọ bẹ jẹ́ kí wọ́n gbọ́dọ̀ ṣé mi lọ́ọ̀yà sí 1000.
Yéé.
Ṣé mo kọ́ mo ti tẹ́?
Ó fi ẹ̀wọ̀n ènìyàn láì yá ẹ̀. Wà á chapter 4 ṣé mo kí wọ́n ló fa kínní ẹ̀? Mo ní kó má lọ bọ́mọ ẹlẹ́yìn pàṣẹ àbálọ́mọ ẹ̀ oníyàrá kó fẹ́ lọ bá bọ́ lọ champion ó yà ó ṣe champion sìn.
Ẹ ṣe fẹ́ gbọ́.
Mo ti dábàá kó tó lọ, mo ti dábàá kó tó lọ, mo ti mọ̀ pé báyìí kò ní fọ́ re, ṣó fọ́ re àbí kò fọ́ re?
Ó sọ.
Chapter 4.
Ṣẹ̀fẹ̀ gbọ́ bóyá ìwà ayé mi mo ṣe máa padà bá tiẹ̀ jẹ́. Wàá ṣàlàyé fún pé láyé ìgbà kan ṣé onígi lọ́ lò bá ti.
Ọlọ́run.
Ìgbà tó yá táyé sún kẹ̀kẹ́ àsúnsórí onírin. Ó ti yí ẹ bẹ́ẹ̀ wá jókòó wá pé jòrà ní òkè afẹ́ máa move forward. A lè sóyìnbó jẹ ní abẹ̀ sí lónìí. Kò lè escape kú lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni ẹni chapter 4.
Ẹ kọ́ fílẹ̀ kàmá.
Ṣé ọkọ jàkúsì yóò sọ àtẹlọrẹ ẹ tẹ̀lé. Ẹ padà fà tẹ́tẹ́ jù.
Ẹ ká filẹ̀ atẹ́ni atẹ́ni owó wa fún apá chapter 4 gbójú filẹ̀ yàrá ìyá kí ló mú kí ló rà kí ló fà.
Oníṣẹ́ mi lọ́ọ́ yà sínú 1000.
Orí ẹ̀ burú.
Ó dá inú èmi àtàwọn lọ́wọ́ kankan tó wà lórí owó ṣe bẹ́ẹ̀ tó bá ti kú lọ́yà sówó ṣé mi ti kú.
Ó yà rè ó yà rè Ó yà ìyá rẹ̀ wá kú ìyá rẹ̀ wá kú.
Ó lọ kúrò ẹ̀ ni. Ó lọ kúrò ṣáká
Wa ọjà market.
Sweetheart, mo kàn ní kí n sáré wá láti ibi iṣẹ́, mo tọrọ àyè sórí owó square tó sọ yẹn. Mo ní kí n sáré wá fún ẹ. Mi ì rí tán. O ò ní bínú sí mi ni o, kò tí ì pé náà o, but ìtókù tíntìní ló kù because tá a bá sáré ń rí bẹ́ẹ̀ wọ́n ní ọwọ́ olówó lówó ń jọ sí, ṣó ti yẹ gbà. So ìtókù náà ju 10% lọ, so a máa fún ẹ títí Friday.
How? Ṣe ọkọ mi, thank you so much. Ah, wo, o really make me happy. As in, bó ṣe ń dùn mí nínú, Ọlọ́run ọba lọ́jọ́ ìní kò ní jẹ́ kí inú ẹ bàjẹ́. Gbogbo wàhálà ẹ lórí mi kò ní já sásán. Àtijẹ àti mu kò ní ní ẹ lára. Wo, mo really appreciate gbogbo effort ẹ lórí mi. God bless you for me. Thank you, dear.
Díẹ̀ kọ́. Ṣé nítorí nǹkan kékeré tí mo ṣe yìí náà làdúrà wa tó eléyìí ló sọ̀rọ̀ ẹni pásítọ̀ lé mi lórí? Ọ èmi ti receive ẹ o, gbogbo àdúrà tó gbà lé mi lórí ẹ, Ọlọ́run ti bá mi mú lọ sílé àṣẹ. Ní kí mi wá sọ kankan fún ẹ, Mi níyàwó mi, ìwọ nìkan náà mo ní. Nǹkan tíyàn bá ní nìyàn ńlá ní. Ṣó ti yẹ? Àti pé gbogbo tí mo ń ṣe, mo ń invest ni. Ah, àìkàwé tèmi dójú àmì ló yẹ kí n wà ní level tí mo wà níbi iṣẹ́ wa. Ah, tó bá mo kàwé dáadáa bíi ti yé yìí, ah, fàlàyé mà ló wà, aṣọ ọmọ ni. Mo ti sọ fọ́gà mi wípé tó bá ti ṣetán báyìí, tó bá ti lọ máa deploy wá sọ́dọ̀ wa nígbẹ́. Ah, ọ̀dọ̀ wa báyìí ló ti máa serve. Tó bá serve tó bá wọn máa retain ẹ̀ ni. Ah, owó gọbọyé ló máa gbà. Àwa jọ máa ná owó yẹn gbà yẹn. Ah, owó ńlá ló máa gbà. Àbó ò ní fún mi náà ni.
Ah, nínà ni àjọ náà. Ọkọ mi, ó ní kí n má ṣàdúrà fún ẹ. Tí mi bá ṣàdúrà fún ẹ, ta ni mo tún fẹ́ ṣe fún? Àtijọ́ àti múnú ilé ọwọ́ ẹni. Kí fẹ́ feed gas, ìwọ ni máa pè. So wá ní kí n má ṣàdúrà fún ẹ. A máa pẹ́ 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 fúnra wa. Thank you, I love you.
I love you more.
So, kí ló máa jẹ? Jẹ́ kí bẹ́ẹ̀ get.
Ó má lọ bí kankan. Ṣé owó tí mo tún fún ẹ náà ló tún fẹ́ máa tó ẹ lọ wá nǹkan?
No, ṣùgbọ́n you send change to me and I still have like 2K.
Yeah, I still have like 2K. 2K for student kò ṣòwò o. Ìwọ kàn jẹ́ ẹni tí ò lójú kòkòrò ni o. 2K fún student kò ṣòwò o. Má worry, jẹ́ kí mi padà sọ́fíìsì. Tó bá di ìrọ̀lẹ́ tí bá jámájámá náà, ẹni àmọ́ tí bá rí ìrọ̀lẹ́ àwa joint àkàn mú ẹja rẹ́nu ara wa àbí.
Thank you, dear.
Okay Jẹ́ kí mi tètè máa lọ.
Okay.
All right.
Jẹ́ kí n see ẹ out there.
Okay then.
Thank you.
Ọbẹ̀ gan mọ́ lọ́wọ́ tán ó sọnù. Ajá tó máa kiri fíṣọ ní ẹ bá gbọ́n ọ̀nù. Kò lè dúró lé, kò tún lè gbé ta. Ó ń ṣòro kiri bí agbọ́n ó tàbí ọ̀tá. Ẹni dúró wò tán ó ti wá dé ṣùbáì. Ó ti di bó lọ yàgò, ó ti di gòbí báyìí. Ọ̀kadà mélòó nítorí tiwa. Tátí yóò ládùúgbò tiwa.
Tó fi máa kó máa mú gàrí sí mi lọ́wọ́. Ká má rí. Kémi máa yọ ọmọ kọ́mọ láyé mi o. Ká má rí. Me no wan kill my parents. I no wan dull my parents. Àwọn ọ̀rẹ́ akóbá ni kọ́ máa yọ̀dọ̀ mi, mo bẹ̀bẹ̀. Ká má rí. Tó fi máa kó máa mú gàrí sí mi lọ́wọ́. Ká má rí. Kémi máa yọ ọmọ kọ́mọ láyé mi o. Ká má rí. Me no wan kill my parents. I no wan dull my parents. Àwọn ọ̀rẹ́ akóbá ni kọ́ máa yọ̀dọ̀ mi, mo bẹ̀bẹ̀. Ká má rí. Àpèmọ́ra la ń pè tèmi dire. Ká má rí. Ó bá tẹ̀ jẹ́jẹ́ kó má fi ṣòkòtò péńpé ro fún ọ. Ká má rí. Sùúrù láyé gbà ó, jẹ́jẹ́ láyé gbà ó. What about the soul? You rí. Ká má rí. Me sign out o, too active sign out o. We still dey here so, we go still dey dey here so. Àwa ò ní ká gbà kó láyé wa.
Má ṣì ló ṣẹlẹ̀ díẹ̀ díẹ̀ náà. Ṣájálẹ̀ ṣájálẹ̀ ẹ̀ lè pa wá náà kò sí kankan náà. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá.
Ṣe fún mi, what are you doing here? Ah, hey, officer, wait, officer, wait, wait. Ṣe fún mi, what are you doing here?
Officer Mufu.
Bọ́ ṣe yí. Kí ló sún ẹ dé gbogbo irú vicinity tó wà yìí? Ṣọ́gà gbọ́dọ̀ gbọ́ gbogbo nǹkan tó ń ṣe yìí.
Officer Mufu, ṣẹlẹ̀ àwọn guys tẹ̀ ń wò yẹn? Ọ̀rẹ́ mi ni wọn o.
Ọ̀rẹ́ àwọn tọ́ọ̀gì, àwọn tó ń fọ́gò, tó ń pààyàn kiri ló ń bá ṣọ̀rẹ́. Ìwọ ọmọ ọ̀gá.
Officer Mufu, ṣẹlẹ̀ àwọn guys tẹ̀ ń wò yìí, wọn kì í ṣòde o. Tó bá fagbó wọn mọ tí wọ́n ṣe tí wọ́n ní o.
Bọ̀ wọ́n terrorize àdúgbò náà.
Ṣé kí n sọ kan fún yín? Ibẹ̀ lèmi fúnra mi lọ.
Yìí?
Ẹ mọ̀ pé màá.
Ṣèyí fún mi.
Ṣé bẹ́ẹ̀ tẹ́ yìí? Mo sọ fún ẹ.
Officer, officer, take it easy, take it easy. I'm coming.
Okay, sir. Ó yẹ kó yẹ yìí náà, ibi lèmi ti ń ṣàtìmá fẹ́ ṣá sisi sisi tàjọ máa ń wà yẹn, mo kàn máa ń mú nǹkan bẹ́ẹ̀ ni.
Eléyìí a ti ń wa tipẹ́, àgàgà eléyìí tó ṣojú kínní yìí.
Ó yẹ yìí náà jù mí lọ, ẹ mọ̀ pé mo máa ń ṣe ayé mi náà, ọ ṣáàjọ mọ́ra wa ni. Ẹ máa pọ́ǹpù
Orí ẹ̀ ò pé lọ́rọ̀ ẹ̀, orí ẹ̀ ò pé lọ́rọ̀ ẹ̀. But please, please, be a good boy. Eh?
Ẹ ọ́dà fún wọn, ẹnì kan fún àwọn ọ̀rẹ́ mi lẹ̀.
Officer, leave them.
Okay, sir. Jùlẹ̀ yàrá tó ń ṣe bí a sì.
Ah, ìwọ ọmọ ọ̀gá ló tún bá wọn sọ̀rọ̀. Officer, leave them, leave them.
Ah, ó better.
Ọ̀gá lè rí criminal o.
Don't worry, don't worry, don't worry. Leave them.
God save you.
A máa pàdé.
Má yẹ kí n bá irun station báyìí mọ́.
Ẹ wà ní checkpoint. Ṣé túmọ̀ ẹ yí ẹ? Ẹ dá mọ́tò dúró. Tẹ máa check bóyá ẹrù òfin wà nínú mọ́tò ẹni tẹ́ ẹ dá dúró àbí kò sẹ́rù òfin bẹ̀. Tẹ́rù òfin ò bá sí bẹ̀, ẹ jẹ́ kó máa lọ. Tẹ́rù òfin bá wà bẹ̀, ẹ mú wá sí police station. Ká béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ẹrù òfin yẹn ń ṣe lọ́wọ́ ẹ̀.
Ṣé tẹ bá wá dàyàn dúró, tẹ bá mọ̀ pé arúfin ni, ṣé ti tiẹ̀ ni láti yìnbọn kó o dẹ̀ padà nù? O dẹ̀ mú bọ́, o dẹ̀ fi pa ẹni tó suspect.
Mistake ni, wọ́n dì mí ni.
Mistake ni àbí?
Mistake ni, sir.
Ó ló ṣe pààyàn dànù ní checkpoint, ìwọ ọlọ́pàá. Wọ́n mọ̀ pé mi ò ní gba gbogbo rúra dáadáa yìí. O ti mọ̀ tẹ́lẹ̀ pé mi ò ní gbà á. Abẹ́ẹ̀kọ́, àti gba olótí wà nínú iṣẹ́ ọlọ́pàá yìí.
Ah, ó ti ṣe jẹ́ sir. Yes.
Ẹni tó bá ṣerú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí, kí ló máa ṣẹlẹ̀ sí?
Ah, ayé mi. Ẹ sà, ẹ̀wọ̀n ni.
Ẹ̀wọ̀n ni. Oh, very good. Ẹ̀wọ̀n yẹn náà ni o. Kò sí nǹkan tó wù kó lè ṣe, ó máa padà ṣẹ̀wọ̀n yẹn ni. Màá dẹ̀ make sure wípé o ṣẹ̀wọ̀n nìkan, wọ́n á pa ẹ́.
Ẹ má bínú, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ láíláí.
Wo ìwọ, gba fìlà ẹ̀, gbaṣọ ẹ̀, kẹ́tì mọ́lé fún mi.
Yes, sir.
Ẹ má ṣe bẹ́ẹ̀ sà, ọ̀gá. Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má ṣe bẹ́ẹ̀ sà.
Gbogbo nǹkan ni màá ṣe láti jẹ́ kó pa ẹ́. Gbogbo nǹkan ni o. Èmi ò ráyè gbogbo dáadáa ti mọ̀.
Officer, ah, ṣé bóyá mọ́tò officer Dèjì mọ́lé nìyẹn? Irú ọ̀gá wo lélẹ̀ kò tẹ̀lé consider èèyàn rárá.
Ọ̀rọ̀ Dèjì gan dùn mí. Ah, bàtà tẹ̀ kọ́kọ́ wọnú ọ́fíìsì gan pé mo tiẹ̀ wò pé wọ́n tẹ̀ máa tiẹ̀ kọ́kọ́ fi aṣọ wa dúdú yìí fi bò nǹkan tó wá ṣe àwùjọ yìí náà bò náà ó bò pa náà nìyẹn, kò síyàn tó máa mọ̀ mọ́. Ṣùgbọ́n nígbà tó ga ti gbàṣẹ́gun, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí mọ́.
Ẹ bọ̀ tí èèyàn gbọ́dọ̀ máa consider, èèyàn gbọ́dọ̀ máa consider èèyàn náà. Ó lè ṣẹlẹ̀ sẹ́lòmíì bẹ́ẹ̀, gbọ́dọ̀ máa consider ara wa náà. Èèyàn ni wà náà. Ó ṣe mistake náà nìyẹn, kó dẹ̀ consider ẹ̀, kó dẹ̀ fojú pa ṣiṣẹ́ rẹ̀. Ó lágbára o.
Nǹkan tá a máa ń sọ náà nìyẹn o. Tá a bá wà lórí field gan kápá gan, òun náà máa ṣe gàràgàrà, á máa gbé bọ̀ gìrì, òun ló mọ̀ bọ́ yín jù. Ṣùgbọ́n tó máa ń ràn ṣe ẹrú àwọn afitọmọ jẹ ni máa ń sọ fún.
Ṣé bí èèyàn ni gbogbo wa?
Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí.
Kamari, me no wan kill my parents, I no wan dull my parents. Àwọn ọ̀rẹ́ akóbá ni kò máa yọ̀dọ̀ mi, mo bẹ̀bẹ̀.
Oya, màámi, tíhálà, mi ò ní bá yín kó burúkú. Ẹ wálẹ̀ láyé yín o. Ẹ bá ti wálẹ̀, kọ́kọ́rọ́ ẹ́límẹ́ǹtì ilẹ̀ wa múlẹ̀. Orí bọ́ọ̀ ni ẹ̀dẹ̀ nìkẹ́ náwó gan. Òye máa jẹ́ nìyẹn.
Ọlọ́run bọ̀bọ̀ ìwà wẹ́ẹ̀ sá dúró báyìí, ẹ wá tí wá tọ́ ẹ̀jẹ̀ Ọlọ́run, ẹ wà pa gan. Ṣé máa ní mo sọ̀rọ̀ sẹ́sìnà máa rí nǹkan tó wà ní dá ìyá ẹ̀ bẹ́ẹ̀ ẹ fá ìyá ẹ̀ lọ. Ọlọ́run ti dùn jọ, mo fọ́ fún yín, mo fọ́ tọ́ àti ẹ fà yín gan Ọlọ́run.
Àwọn aṣeré gbáyì lẹ́nu. Ẹ sister, first of all, introduction. Tìjẹ́ lélẹ́yìí, ọ̀rọ̀ ilé ọmọ ológo àjọ ní abẹ́ntẹ́ yẹn, àjọ di abẹ́ntẹ́ mu ni o. Àwọn gangan ni founder abẹ yẹn, àwọn tó ń jẹ́ creator.
Tìjẹ́ náà ń pè mí tìjẹ́ pẹ̀lú oríṣiríṣi o, sista má gọ̀ o. Wọn kan wà tí ọ̀fọ̀ là ní aláyé lòun náà, ó ti yẹ aláyé wa àwọn gbé fún ọdún àṣírí wọn sáwà náà. Àwọn àtúnṣe tèmi lábẹ́tẹ̀ tiwa tìjẹ́ tèmi àgbà wọn àní mo dúró tán ni wọn bí àrèrè o, ẹni bá bẹ́ àwọn bí abẹ́ o.
This one na tìjẹ́ of abẹ́ntẹ́.
Ọlọ́run lábàtì.
Lábàtì à tó jẹ́ pàwọn gangan ni founder abẹ gangan ni o. Ó ti yé yín, olùdásílẹ̀ àwa la níbẹ̀ yẹn. Tìjẹ́ gangan lélẹ̀, àwọn chapter 4 àwọn dílé mu jàkúsì dúró ń bẹ, àwọn k market ó nà pàṣẹ àwọn gan-an wà ń bẹ gan-an tó dúró ní.
Ẹ tiẹ̀ dúró náà, ẹ dúró náà. Ṣé ẹ méjèèjì jọ sùn síbì kan náà, ẹ̀dẹ̀ kọrí síbì kan? Ṣé ẹ kì í bára yín sọ̀rọ̀ rárá ni? Ẹ kọ́lá. Etí mi ti kún gbòòrò. Ìwọ rèé nídìí ìjà. Ìwọ rèé níbi tó ti ń gúgò. Ìwọ rèé níbi tó ti ń fipá bóbìnrin lò pọ̀. Kí ló dé? Ṣé ò fi ṣí ẹ ni? Ṣé ò tiẹ̀ orí tó ń rò ni? Ṣé ò tiẹ̀ ṣàánú daddy àti mummy wà níbi tó wà ní? Ẹ kí ló dé?
Kí wàá fún ọkọ̀ ló ṣẹlẹ̀ kọ́kọ́ bí bọ́ọ̀lù asán kan dọ̀ mí sí ibi ìjà nkí ni kí wàá ló ṣẹlẹ̀.
Tó bá bẹ́ná sí sìgá ẹ̀, ìgbésí ayé ẹ̀ ló bẹ́ná sí. Ó yá wèrè ni. Nínú ilé tèmi. Ó ò mójú ò mọ́ra ni. Àmọ́ ṣépè fún ẹ ni. Ó fẹ́ tán sí sìgá. Wọn ò bí ẹ̀dá bẹ́ẹ̀. Ah, kí ló ṣe táùtì iná? Àbí wọ́n ìdè ṣé o pé gáràjì yìí ló wà ni?
Ẹ wá àtúrà àbùkù àwọn sista rà. Ẹ wo bí mi ṣe family yìí o, mi ṣe bí yìí o. Tí wọ́n ti kákò bá kákò bá kákò lásán, mo fẹ́ bà kọjá nìyẹn o. Mo fẹ́ bínú tán nìyẹn, mo ti jà wọ́n yín lọ́wọ́ nìyẹn o. Bẹ́ẹ̀ kí wọ́n lọ́wọ́ mi ráyè wèrè ẹ̀rọ ìjọba rẹ̀ ìjọba àbúrò yín ni o.
Wá wá ọ̀gbẹ́ni, wá wá, kí ló fẹ́ ṣe? Mọ kí ló fẹ́ ṣe náà?
Àwọn bójú ń jẹ́ ìmú wọn yín rì ṣé mo jẹ́ bí yín ni.
Wọ́n láwọn òbí yẹ ẹ̀dá.
Ọ̀bọ̀wọ̀.
Bọ̀bọ̀.
Bábú tèmi dé, wọn ò bí ẹ̀dá àbúrò ẹ̀ nílé mi. Ayé máa bàjẹ́ ni. Wọ́n ata ni. Mo tún bá ìsọnù lé mi. O tún ká. Kí ló fẹ́ ṣe? Dẹ́bí ní kí ló fẹ́ ṣe?
Pàtó mọ̀ mí náà wẹ̀ ó bí ó bí tí lásán gan wá bàjẹ́ fún yín o.
Èwo ló ṣe? Kí ni? Kí ni? Kí ni? Kí ló gbé? Kí ló gbé tó ń ṣe báyìí? Kí ẹ ká sọ bẹ́ẹ̀ náà jẹrẹ.
Wà á ti tẹ̀sí máa wá lọ.
Ọlọ́run ogun gbọ́, sáàtì ìgbẹ́ Jésù gbọ́, Ọlọ́run mi.
Ìwọ.
Àwọn aláìpọ̀ gbòòrò wọn tí ọ̀gá làlúwà ń bẹ àlàyé lòun.
Bẹ́ẹ̀ náà ṣiṣẹ́ ọjà rẹ̀ ọlọ́yẹ̀wò ẹ̀rọ ló ń sọ.
Tí bá bínú pẹ̀lú lásọ.
Tẹ́mi náà bá bínú sí ẹ, wàá rò pé òun fẹ́ parẹ́ ni. Wèrè díẹ̀ jẹ́rẹ́ mẹ́rin sẹ́yìn bó ṣe ń rìn. Olóòórùn.
Aṣọ máa wá lọ bẹ́ẹ̀ ni.
Kọ́ máa lọ, ó lè tẹ̀lé. Ẹ Kọ́lá, kí ló wá nílé mi? Torí pé yín bẹ́ẹ̀ pé àkìrí owó lọ́sàn-án. Kí ló fẹ́?
Àwọn ọkọ tẹ́mi kọ́ wo pé kí n ra bá yín fà gangan, èmi wò pé nísìnyí tẹ́ ti wà pẹ̀lú Jímọ̀ nísìnyí wípé kẹ́ bá mi bá Jímọ̀ ní sọ̀rọ̀, ó tẹ̀ wá tọ́lá tọ́ fún mi gan-an kẹ́ fi establish mi. Iṣẹ́ àárọ̀ mi, iṣẹ́ tẹ́tí ọkọ̀ salon tẹ́tí ṣí fún mi tẹ́lẹ̀ tí gbogbo ẹ̀ padà rí bó ṣe rí yẹn. Mo wá wò pé mo fẹ́ kúrò ní ọwọ́ ọjà yẹn, mo fẹ́ wá nú àwọn level tẹ́ tí ń bá mi sọ yẹn mọ́. Mo wá wò pé kẹ́ wá tọ́lá tọ́.
Kí n tún establish ẹ. Wá, ṣé ìmọ̀ pàyà àti bàbá wa ni? Tó jẹ́ pé ìgbésí ayé tiẹ̀ lèmi wá. Kí n tún gba ṣọ́ọ̀bù fún ẹ.
Jímọ̀ ni.
Kémi bá Jíbọ́lá sọ̀rọ̀ àbí? Wá ṣáyí ẹ̀ ló wà ní. Jíbọ́lá tó ń sọ̀rọ̀ ìtara ní kẹgbẹ́ méjì sórí sí ebó ṣọ̀pọ̀ jù lọ. Bẹ́ẹ̀ ni ó jù lọ. Tó wò bá rorí, ṣé ó náà lè àkọ́yà kó tó àkọ́yà ni? Wà á ní kékeré mi bá sọ̀rọ̀.
Sista, ọjọ́ orí kọ́ la gbà o.
Ok, tí bá tún wá establish ẹ̀ tán again, ṣé àwọn táùtù tí wọ́n ń pè lọ́rọ̀ yìí ló fẹ́ kó síbẹ̀ ni? Kẹ́tù rún bẹ̀ àbí? My friend, get out of my house.
Bọ́ sista, tẹ́ bá padà dàrú náà kẹrù bọ́ tíjẹ tẹ́ ló ń yẹpẹrẹ yẹn. Ó ti yé yín sista, ẹ má máa yẹpẹrẹ àwọn Ẹ bá tẹ́ bá yẹpẹrẹ àwọn tó dá, ẹ má wàá ṣe bẹ́ẹ̀ yẹn.
Tí bá gbá ojú ẹ. Abẹ́ rí nǹkan. Kọ́lá, ayé bọ̀bọ́ ìmọ̀ ti bàjẹ́ tán. Bó ṣe ń sọ̀rọ̀, ẹnu ẹ̀ ń gbó, ẹnu ẹ̀ rọtí. Tẹ́ bá tún délé mi, tẹ́ bá ọlọ́pàá ló máa kọ́ ẹ̀yìn méjèèjì.
Ìmà kó má mú gàrí sí mi lọ́wọ́. Kámárì kémi má yọ ọmọ kọ́mọ láyé mi ò. Kámárì me no wan kill my parents. I know.
TJ, ṣé o gbọ́? Ṣé wọ́n tún tí mò ń mú yìí? Ìwọ tó bá ti mú tó bá ti bẹnu jẹ tí first born ẹ bá kú, ò ní sùn kó dájú pa nìyẹn. Ó ti yí ẹ.
Ẹ tó bá kú yẹ máa bí mi, bí máa jẹ́ ọgán nìyẹn.
Ẹ ṣàtà fọ̀ ní rí ẹ̀ pa èyẹ kúrò mọ̀ náà ni èyẹ fẹ́lẹ́ ń jẹ̀bú òde èyẹ bí gàdó ń fọ̀ ó yá èyẹ èké náà ni èyẹ lórí ọ̀dọ̀ gbogbo fọ̀ ó yá filẹ̀ àṣẹ omẹ́nu bẹ̀ ṣọ́ ń bẹ níyàwó wá kú à wà òun wèrè gan.
Ọ ṣoríire ọ̀gbẹ́ni TJ, òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ òun. Ó rà aṣọ onírú àǹtí ẹ̀ yẹn tó wá ń pè wọ́n tó ń pè ẹ́ jókòó pé ọ̀rẹ́ tiẹ̀ tí wọ́n mú wá sílé ipá mú gbó ọmọ ẹ̀dá ni. Ó ra igbó yẹn gangan tó ń wá mu yẹn, àwọn alálùbáríkà ló ń mu gbó. Ṣèbí gbó yìí gangan lèmi mu tí mo mu títí tí mo mu dọ́dọ̀ Túndé ọmọ ìyá àjẹ́ látàn. Ó fún mi nílẹ̀ ní ìgbà tó rí pa kíkanjú ọmọ rẹ̀. Ó rà mo mu gbó yẹn títí títí mo tún mú dọ́dọ̀ kan lọ́mọ lábúlé àdó lọ́hùn. Ó tún fún mi lówó. Gbogbo kí n tó kú omi ọjọ́ 7 ni mo lò, mò ń sùn, mò ń jí, mò ń jẹun, ó bò ó sápò mi kí n tó lọ. Ọ̀kan lọmọ tún nìyẹn. Ó dà lórí omi ni o, níbi tó ṣí òtẹ́ẹ̀lì ẹ̀sìn kò wó pọ̀ mọ́ tálẹ́ ni ó ṣàyè fún mi. Ó dà nígbà tí mo kúrò lọ́dọ̀ tiẹ̀, igbó yìí ni mo mu tí mo mu dágége lọ́dọ̀ àwọn tèmi ní gàrà. Actor ọmọọṣẹ́ tòmá, àwọn yẹn tún fún mi lọ́wọ́, wọ́n tún fún mi lọ́mọ. Wọ́n rí mi lónígbó o, alárùbáríkà ọmọ ẹ̀dá ló ń pè mí. Ṣèbí èèyàn kan lèmi fi gbó tèmi jọ tí mo dẹ̀ máa ń dunnú gbóyà. Èèyàn kan lè tèmi jọ, ànábì kan ni, eégún sámàtà lágége ni. Ó jayé títí, ó kúrò lágége níbi tó ti jẹ́ lórí, ó kọjá sí Ìkẹjà, ó lọ jẹun bẹ̀. Nígbà tó máa kó Ìkẹjà, ó lọ sí Mushin, ó jẹun bẹ̀. Igbó yìí ló mú débẹ̀ ó tó fi mọ̀yàn. Igbó yìí la mú títí tàfi mọ̀yàn mọ̀yàn tàfi ṣàwùlé ayé. Èèyàn wa kan ló kọrin tí mo rọra kàn sí yàn, ọlálùbáríkà ọmọ ní ṣé òun kì í fagbó ni? Nice.
Èèyàn Alábí Pasuma, èèyàn ìjọba Fújì, ìjọba Fújì. Ṣé ìjọba Fújì kankan tó jẹ́ èèyàn tàwa, tó jẹ́ ìmùlẹ̀ tàwa, ṣó máa sọ fún mi pé òun kì í fa gbónu sí ti rúùmù òun? Má bàa fà á, ewo wèrè gan. Onígbó ni gbogbo wa o. Ẹ má yẹ ká máa gbé wa ká máa pọ́nra wa lé o. Onígbó lẹ everybody, ẹ ká máa pọ́nra wa lé rárá, onígbó ni wa.
Chapter 4, ṣó ń gbọ́? Màá làágùn jìnnà sórí àǹtí tìdí ẹ̀, ó dájú gan.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, pọ́n mi lílẹ̀ gàyẹ́ mi sí o. Àǹtí ẹ̀ ń sìn tí ò ṣe náà máa yá ká lọ ṣiṣẹ́ kí lọ́bọ̀ fún náà.
Ọwọ́ ẹ̀ sọ̀rọ̀ ọjà market kò ní bàjẹ́ fún ẹ, ọpọlọ ní bàjẹ́, ó ní point. Ọ̀rẹ́ yé mi gangan kò yẹ yìí. Ó ti yẹ ẹ sìn ẹ̀gbọ́n ẹ̀ yẹn kàràkàmọ́lé bí èrè lóru ẹ̀gbọ́n lọ́wọ́ ẹ̀. Ó ní ó ní pé òun ní sáíkó lórí ni orí ẹ̀ ń gbá mi pẹ̀ fowó lẹ̀ fábùrú ẹ̀ àwọn ìyá wọn bàbá ẹ̀ kò fẹ́ yẹ̀pù ẹ̀ àwọn òbí yàrá ìyá ẹ̀ rè owó yẹn á gbà lọ́wọ́ ẹ̀, dọ́là yẹn ká gbà lọ́wọ́ ẹ̀ ká bẹ̀ ká fi ṣayé gbòòrò kò yẹ.
Ẹwà ẹwà tíjẹ, irú ọ̀rọ̀ wo ló ń bá mi fà báyìí? Kí ló ń bá mi sọ báyìí náà?
Gbé kí ni?
Gbogbo ilẹ̀ mọ̀ pé ní tá à ń sọ yìí, àǹtí mi ni.
Báyìí wá ń kọ́.
Ọmọ ìyá mi, ọmọ bàbá mi.
Ọ̀gbẹ́ni.
Àti ẹ̀ tí mo sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ pa yìí, akágọ́ọ̀mù ní national theatre bó ṣe rí rè o, ó gbé dání gan ni o, ó lówó lọ́wọ́ kò fẹ́ ṣàánú, ṣó ń gbọ́? Kò ṣe bùjẹ́bùdànù nìyẹn. Àdè máa bójú ẹ̀jẹ̀, a máa tẹ̀ sí ìyá ẹ̀ lára, máa kíyà ẹ̀ mọ́lé. Àbólórí bukú ni kò fẹ́ pààyà ìṣà èyí ló ní dání gan tó ní kí pàṣọ àmà kọrin fóun, àbó yá wèrè ni, ṣó yá wèrè ni.
Jẹ́ bá gbó tọrọ àìdí àtòmúwa mi ní kò dáa, ó dáa gan. Àmọ́ bẹ́ẹ̀ ká mọ̀ pé ìjókòó wa yìí, àwọn kì í ṣe báà ní àjàgbà, báà ní àtọ̀rọ̀ làwà. Á lè mọ bí tá máa ń tọrọ wa sí. Jago gbogbo Ẹ̀gbá nìyẹn tó di gbogbo Ògùn State mú pátápátá. Ó dàgbà bá dọ̀dọ̀ ẹ máa fún wa lówó. A tún sọ pé kí ni ó yá ọmọ ayé jẹun sí mi lọ́rùn, ara ẹ̀ náà nìyẹn. Tá bá kú omi ìdárí bóyá kò tẹ̀ wá lọ́rùn, a gbọ́dọ̀ fẹ́lẹ́ lọ ń bàdàn. Ó yẹ irúmọlẹ̀ ńlá ìjayà fún gbogbo àwọn Ìbàdàn pátápátá. Kò sọ́mọ náà tó bá pàṣẹ Ọ̀yọ́ máa sinmi. Ó lọ́ máa fún wa lówó, àwọn sọ wa ká jẹun, ká tún jẹun sóun lọ́rùn. Ẹ gbogbo ẹ náà là ń ṣe. Tá bá tún wá ṣe é tán, àwa padà sọ́fà rọ́ṣẹ́ àmà pátápátá tó di gbogbo wọn mú pátápátá. Àgbẹ̀dẹ tá gbá fún aláyé ńlá tó bá jẹ́ kí gbogbo èèyàn wọlé máa wọlé síbẹ̀, á fún wa lówó. Bó mọ nǹkan tí mò ń sọ. Ó yá, Ìgbòho Sunday ò gbàgbé mi, ò ní sórí ibù tí màá pa láyé fọjọ́ 2 wá sọ fún mi pé kí ló dé, ṣé ò ní credit ni? Bàbá ẹ ṣe mí ìjà rẹ, ṣe tó bá fẹ́ ká jalè mí ní choice, máa jalè o. Ọmọ òlé náà kò sí ọkọ bẹ́ẹ̀. Àwọn kò sí báyìí bẹ́ẹ̀ ṣe tàbẹ́ jalè tá à ní mú bọ̀ dání. Ẹ jọ ṣáwà níbọn ni ìwé ní àní níbọn.
Chapter 4, ìta máa ṣe rè, a máa lo ìgò, ṣe ń gbọ́? A máa gbé gòsì lẹ́gbẹ̀ẹ́ báyìí, ó yá, ó yá, kó tọwọ́ ẹ̀ lẹ̀, ó máa da tọwọ́ ẹ̀ lẹ̀, ìgò máa tutù wọn létí.
Ọ̀gbẹ́ni ìgò jáwó.
Ẹ̀yin ìyá mi, ọ̀tọ̀ lọ́rọ̀ o, ní tèmi rò ẹ̀yin òró o, ní tí mo rí ẹ̀ rí o, ó simple gan o, mo ní idea kan.
My baby.
Yes, dear.
Ọlọ́run, seriously, I love you so much.
I love you too.
See, mo máa ń sọ fún ẹ, I am ready to do everything possible to make you happy.
I trust you.
Hmm? I love you. I never regretted pé mo pàdé ẹ. Mi ò regret ẹ.
I love you too. But baby, you know what?
Okay, what's that?
Ṣé o mọ̀ pé owó tó fún mi the last time tí mo sọ fún ẹ pé mo fẹ́ fi ṣe nǹkan yẹn?
Okay.
O lè blé pé owó yẹn mo fi ṣe nǹkan mi, mo fi ṣe nǹkan yẹn mọ́.
Obìnrin kòkòrò jóbijóbi, o tún ní ìdòwò nìyẹn àbí? I am ready to do everything for you now. Ṣé fóònù ẹ máa bẹ̀ yẹn?
Yeah, my phone is there.
Okay, let me jẹ́ kí n wo tó fẹ́ ṣẹlẹ̀ sí.
Okay.
O máa ń rí ìsìfà látàrí.
Ọ̀rẹ́ akọ́bá ni kó máa yọ̀dọ̀ mi, mo bẹ̀bẹ̀. Kámárì má fi máa kó máa mú gàrí sí mi lọ́wọ́. Kámárì kémi máa yọ ọmọ kan.
Oh my God, 50K! I love you.
My baby. See, as in, I am ready to do everything for you.
Ọkàn fa mi ló ń fa block, ló ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n, ẹ má worry. Ṣé rí kó má dàbí pé mò ń ṣòfò fún yín, ó ṣe jẹ́ kí n sọ fún yín bẹ́ẹ̀. Àníkẹ́ wá fojú ara yín méjèèjì, ẹ̀yin ò ń ṣèyàn burúkú sáwà, ẹ máa wá dùgbò, ẹ máa bì ápì sáwà, gbogbo ẹni wọ́n máa ẹ máa pọ̀ ìpẹ́ wá mú nǹkan. Ayé àyìnlẹ́ ni gbogbo nǹkan ìpọ́nlé láti wọ̀. Olólùfẹ́ ẹgbẹ̀gbà bí ọpẹ ló mọ ó jẹ́ ó jẹ́ kan ó jẹ́.
Ah! Ìwọ.
You can understand.
Now, why you shaking? Kí ló ṣẹlẹ̀? Who is this man?
Ah, irọ́ sọ bí mo ṣe jẹ́ mi tẹ̀ ní introduction.
You can't understand.
Ẹ̀hẹ́, òun gangan nìyẹn, o ò lè understand.
So as in, seriously, you are, as in, if I'm feeling bad, why you shaking? Kí ló ṣẹlẹ̀? Hey, who is this man?
Ẹ ìtorí wọ́n tẹ̀mí tẹ̀ ṣe wá kò fariwo, kò dẹ̀ fàjà. Ṣe rí bẹ́ẹ̀dì tẹ̀ ẹ jókòó lé, tẹ̀ sùn lé, tẹ̀ ti mú nǹkan jẹ lẹ́yìn mi, ẹ̀ èmi mo ra ilé dìde.
Ah, is that true?
Ah, ẹ bèrè lọ́wọ́ ẹ, mi mo ra àbí èmi kọ́ ni mo ra?
Say something now, as in, kí ló ṣẹlẹ̀ bí báyìí now?
Àbí ṣé mi kọ́ mo rà á? Ẹ dìde, wọ́n náà dìde, dìde. Ẹ yọ fóònù wèrè tó wà, ẹ kó fóònù. Èmi kọ́ mo ní, èmi kọ́ mo ní fóònù, èmi kọ́ mo ní fóònù, ṣùgbọ́n ẹ mo ní ilé one one nìyẹn. Má fi ìgbà èmi mo tún lè lé gbogbo tó wà bẹ́ẹ̀ mo rà, àbí mi kọ́?
As in, what is going on here?
Irọ́, kò tí lè ebo kọ́ ọ̀rẹ́ mo kọ́ ẹni tí yóò yá àga jàre, àga èmi mo rà.
Àwọn ló ra chair náà. Are you serious? Sir.
Mi mà já, ẹ dìde, ẹ ṣe jàre, mo ní.
But sir.
Èmi mo ní. Ó kẹ́ tún wo TV.
As in, what is going on here? Kí ló ń ṣẹlẹ̀ nípa yìí náà? As in.
Èmi mo tún ní TV.
Ẹ̀yin lè ra TV náà.
My your fan.
I saw your fan.
Ah!
Níbi báyìí.
Ẹ bá para ti ògiri, èmi mo kùn.
As in, kí ló ń ṣẹlẹ̀ níbi báyìí? As in, I'm.
Ẹ dákun sọ́kọ̀ ẹ kẹ́kẹ́ tó ní burúkú àti títí wọ́n ọ̀jẹ̀ ní wọn bá pẹ́ mi ò ní kòkòrò lórí ní kíkọ́ àwọn bọ́ọ̀sì wa kọ́ ni gé apá yín, kọ́ ni gé ẹsẹ̀ yín. Ẹ kọ̀ọ̀pẹ́ pẹ̀lú kọ́ tẹ́mi fẹ́ sọ fún Ẹ farabalẹ̀, mi ò máa kọ́ ẹ má bẹ̀rẹ̀ sà, ẹ má Orin kan tó ṣẹlẹ̀ lélẹ̀, jẹ́ Kẹ́mi sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ bí pé mi fẹ́ kó ogun mọ́tò jọ tèmi nínú ilé, èyí náà bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀.
Ẹ fọ́ tọ̀ náà. Kí ló ṣẹlẹ̀ níbi báyìí náà?
Èmi fún ẹ lọ́wọ́ school tèmi ti sọ o, èmi fún ẹ o.
This one pay your school fees.
Ẹjọ́ ẹjọ́ èmi mo ra fíríjì tó sọ fún bọ́ọ̀lù abẹ́jà wèrè gbogbo mi tó tọ́ lọ tẹ́tí mú bẹ́ẹ̀ lọ àbí nínú fíríjì olórí burúkú.
Ẹ jáde sọ́là, báwo ni? Kí ló tó ṣe báyẹn? Mo transfer 20,000 sí ẹ, òun transfer sí mi back. Nǹkan tó ṣẹlẹ̀ yóò yé mi náà. Ẹ òótọ́ àjọ ládéhùn pé màá fún ẹ ní 200,000. Mo dẹ̀ pé iye yẹn sì yọ sí mi lọ́wọ́ náà pé kí n ṣe transfer 20,000 sí ẹ o. O dẹ̀ ń transfer 20,000 padà sí mi. At least 10% mo ṣáà fún ẹ yẹn. Jẹ́ ká wá considerate pẹ̀lú ra wa náà.
Dúró ìwà yìí, dúró. Kí ló ń sọ lẹ́nu tí ò dùn lẹ́nu ẹ̀ náà? Ṣé o gbọ́ nǹkan tó sọ ni? Èmi béèrè 200,000 lọ́wọ́ ẹ̀, ìwọ ṣe ₦20,000 sẹ́mi. Èmi tẹ̀rọ lákọ̀ọ́kọ́ pé bí a ò gbàgbé àwọn 000 tó yẹ kó wà lẹ́yìn ẹ̀ ni náà tìgbà tó tún send message sẹ́mi pé kí mi bá ẹ manage. What are you talking about?
Wo bí jáde sọlá, Yorùbá sọ pé ọwọ́ olówó lówó máa ń jọ sí. Bó ṣe ń yọ sí mi lọ́wọ́, mo ṣe ní kí n máa fún ẹ díẹ̀díẹ̀. Mo ṣe sọ pé kí n kọ́kọ́ transfer 20 yẹn sí ẹ náà. Ó kàn yá mi lẹ́nu bó ṣe wá ń transfer ẹ̀ padà sí mi torí kí nìyẹn?
Ìwọ send owó díẹ̀ díẹ̀ sí mi. Dúró, àwọn ìjọ mẹ́tẹ́ mi ń fún ẹ, ṣé àbọ̀ lèmi gbé fún ẹ ni àbí lódìndí? Ṣé báwọn ẹgbẹ́ ṣe ń ṣe ń gbòòrò ayé nìyẹn? ₦20,000 sí 200.
O dẹ̀ take it easy now. Ah, take it easy, jáde sọlá now.
Ṣé o dàbí alájọ ni tó sọ pé òun dá sẹ́mi lọ́wọ́, òun dá owó sẹ́mi lọ́wọ́? For what? Listen, tó o bá ready àti ṣe anything, ẹ sún, ṣùgbọ́n kò sún kúrò life mi. Àwọn tí ò tó ẹ, àwọn tí ò tó ẹ nígboro, àwọn tó pẹ́ ní sàṣàṣàṣà, àwọn ló ṣe nǹkan tá à ń wí.
Ah, no wonder.
Yes, ọpọ́n ti sún náà, mo ti yàtọ̀.
Eh.
Àwọn tí ò tó ẹ gan, àwọn ọmọ inú ẹ, àwọn ló ṣe lè. So what are you talking about? Yes.
Ṣé ọ̀kẹ́ mi kan sì lè ṣe nǹkan tó máa better ilé ìṣá? Ay mani. Ah, obìnrin, ohun tí ẹ bá ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun lẹ máa mọ̀. Ohun tí ẹ bá ń jẹ lọ́wọ́ báyìí, òun lẹ ó rántí gbogbo àtẹ̀wé mi àti ẹ àbí? Kó tó béèrè A, mo ti fún ẹ. Kó tó béèrè B, mo ti fún ẹ. Ó wá dì sí tán, ó wá di pé bí akínmi mọ̀ ṣe mọ́ àbí.
Ọ̀gbẹ́ni, ṣé bí Sunday ṣe máa rí, Saturday láti máa mọ̀. Bẹ́ẹ̀ ni, má sọ story fẹ́mi, mi ò sí ní history class.
Jáde sọ́la.
Àwùjọ oṣù kí n máa manage, kí n máa manage bí ti bá wò. Ṣé mo dàbí ìyàwó ilé ẹ ni? Ìyàwó ilé ẹ lè máa bá manage, kì í ṣe èmi. Ṣùgbọ́n.
Ó béèrè mo ṣe fún ẹ, ó béèrè bí mo ń ṣe fún ẹ, gbogbo ẹni mo ń ṣe fún ẹ, wá dì sí wá ní mi mọ̀ ṣe mọ́ àbí? Jáde sọ́la ìwọ.
My friend, jáde kúrò nílé mi jọ.
Èmi?
Yes, mo ní kó jáde.
Ay mani.
Ẹ mo mọ̀ kó wọ̀ ni.
Kí n jáde
Yes, jáde.
Ẹ wo mi, ẹ wá yé mi.
Ó yẹ kójú tì.
Ẹ wá yé mi.
Ayé jọjọjọjọjọjọjọ, mo ń dá sí mi lọ́wọ́, dá sí mi lọ́wọ́ kọ̀, dá sí mi lẹ́sẹ̀ ni. Jẹ́ kó ṣí lọ jàre. Má wà lébi mọ́ o, mi ò ṣàwìn mọ́, ọpọ́n ti sún, nonsense. Tó bá kúrò lè máa fi mọ́tò dànù ni mo sọ bẹ́ẹ̀.
Kamari kémi máa yọ ọmọ kọ́mọ láyé mi ò.
Àwa ti gbà fún ẹ, Ọlọ́run Elédùmarè. Sórí tó bá rí èèyàn tó wà wájú, Ní láti gbà fún kí wọn náà lè déwájú.
Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, sórí kan tó wà nílẹ̀ yìí, ó tá ń ṣogan, ó sùn mọ́. Ṣòṣà rí pàdé mi tó dúró yìí, ọmọ ayé ni ìwọ náà ṣáà mọ̀ ọ́ dáadáa, ó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn. Ó dà, ó ní sista ẹ̀ kan tó ṣẹ̀ṣẹ̀ dé láti ṣáàmọ̀ lókè òkun.
Láti state.
Ẹ wàá ṣeré state. Ó dà, nígbà tó dé, òun àti tìjẹ alálùbáríkà ọmọ ọba kọrí sí ilé ẹ̀. Ó dà, ọmọ ọlọ́pẹ́ tó ti dé, tó ti gbọ́pẹ́ dé, gbọ́pẹ́ sáwà lára káwọn kan lè bì ápì tó gbé títì la wà. Ó dà, ọmọ kan tẹ́rìn yìí máa sọ lásán kan bu wa wáyé kọ́ mọ̀ pé onígbó ni wọn, òun lè ṣàánú wọn. Ó dà, aṣọ onígbó ní láìfù ni ìwọ náà mọ bó ṣe ń rí lára onígbó ni ìwọ náà, onígbó ni gbogbo wa. Kọ́wé èrè kan wá pè é lónígbó, ṣé wọn kó máa dùn ẹ́ gan, wọ́n máa kó sóde láìfù ni. Ó dà, wá pé ìyá ìṣá náà ni bá ṣe jókòó nìyẹn. Àwa wò ó póyà kí láti ṣe, ó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn. Àwa fi ẹ̀ tàbí kejì, àwa ní ká ẹ̀ tàǹtí ẹ̀ yẹn, ṣó ti yí ẹ ìyẹn? O mọ̀, ó yẹ kó ti mọ̀ nǹkan tí mò ń gbìyànjú àti sọ. Ó dàbá yìí sọ pé àtàbà máa ẹ̀ ń ta ẹ̀ lásán, àwa ní lọ́wọ́. Ó sùn àṣejókòó, àwa rò pé ó yà ìwọ tí bàbá tiẹ̀ tó jẹ́ ọlọ́pàá, ojoojúmọ́ ni wọ́n ń bá irin jí, ń bá irin sùn. Ìwọ kan múrin pọ́psì tiẹ̀ yẹn kó mú fáwà káàkọ́ lọ fi dẹ́rù bà ká lè fi gbowó jáde. Ó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn, ìwọ kan níṣẹ́ o, àjẹ́ ń bẹ̀ o, kò ṣiṣẹ́ lásán, bóyá rí gangan nìyẹn.
Nǹkan tẹ̀ ń sọ yẹn gangan ò yé mi. Bí a tó bá lè clear mi, cause mi mọ nǹkan tẹ́ mi bá irin tẹ́ bá yẹ kí n mọ̀ ń sìn àwọn nǹkan tó ń bọ̀ sọ sọ̀rọ̀ yín.
Irin ìbọn ló ń pè bẹ́ẹ̀.
Ó ti yẹ ló àfa wàhálà, ó ti ọ̀sán ìwà àlẹ́ yìí o. Bọ́sì ẹ̀ písù yẹn fún wa àbí lọ́ǹgì ni ẹ̀ẹ̀kan tó wà. Àwọn sọmọ lè ọ̀sán igbó là wà, àwọn ọ̀gá wa gan lókè gan wọn kì í ṣírò ọmọ ayé ni tíyé ọmọ ayé ni tó yẹ wọ́n lọ ẹlẹ́mẹ̀rẹ̀ bó wá ṣẹ́kẹ́ wá stand tó yẹ ṣúwárí kòwẹ́ Samuel Bokútọ̀ kọ́ńtólà aláyé ni gbé fún wa náà, àwọn náà aṣọmọlè ó ti yẹn sìn gbogbo àwọn last firm ẹ̀ẹ́dẹ́rẹ́bù gbogbo wọn. Ọ̀gá mi gan ọkọ mi ṣẹ́ rẹ̀ bọ́ọ̀ Jimoh Òṣàmù àwọn alága ni lọ́wọ́ yìí ní lóka yàrá yẹ bọ́ọ̀dì wọ́n à ń bẹ̀, ó yẹ ó trust mi pa àtìmọ̀yàn understand àwọn fún àlìbókò ara jẹ́ ó yẹ kọjá wa ń bọ̀ á lè pààyàn, á lè harm anybody tó ti yẹn sìn orúkọ wa àti kó bàjẹ́ kọjá wa káfí yalẹ̀ mọ́ wọn náà ni tó ti yẹn sìn.
Gbẹ́mi sọ̀njọ́, ah, ṣó ya wèrè ni o? Ẹ sọ mí sì pé fẹ́ lọ jalè àbí? So ó lè ní àbí? Kí mi mú bọ̀ pọ̀ sí mi wá fún yín kẹ́yìn lọ fi jalè. Wo bí Ọlọ́run ò ní gbà fún yín, tí n bá fún yín níbọn yẹn gan sef, ẹ̀wọ̀n lẹ máa kú sí. Wọn náà dẹ support wọn pé kán lọ rọ́bà tiẹ̀.
Àlàyé ìṣòrí nǹkan táwa ń sọ fún ẹ báyìí, àwọn plan láti pa sister mi. Ìwọ́n táwa ń ṣe ni pé káwa gbẹ̀tọ́ tiwa lọ́wọ́ sister. Ẹ̀tọ́ láwa ń jà fún o, nǹkan tó jẹ́ tẹni tẹni náà ni o, ọ̀jẹ̀ ń tiẹ̀ jẹ́ ń tiẹ̀ o, ẹni ajẹ́ tiẹ̀ ló ń jẹ́ tẹni. Sister gan ti jẹ́ tèmi, èmi wọn fẹ́ jẹ́ tiwọn báyìí.
Ẹ wo bí ní ayé yín, ní ayé yín ni mo sọ fún yín, tó tẹ bá tó bá mi sọ orúkọ báyẹn, ẹ̀wọ̀n ni gbé máa kú sí. Pọ́pùsì mi gan, èmi gan fúnra mi tí mo jẹ́ ọmọ bàbá oníbọn gan. Mi ò dìbọn dádì mú rí. So ẹ̀yin sọ fún mi pé kí mi lọ mú bọ̀ dádì mi wá kẹ́yìn lọ fi jalè. Ẹ fẹ́ báyé mi jẹ́ àbí? Àwọn tó ní yóò ní jèrè yín, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, wọn ò ní jèrè yín lẹ́yọ kankan. Ẹ ti ya wèrè ni. Ìfẹ́ yín níbọn, àwọn lè máa ya wèrè kẹgbàá míì.
Ogún sí lọ ìkọ́kọ̀ ìyá ẹ̀ owó sinmi abẹ́gbẹ́ ṣé.
Òkú mo gbé mo dáràn ṣẹ́ẹ̀rì ṣó tí rí bẹ́ẹ̀ yẹn sórí gbá bójú ara wa jẹ́ nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kó tó yẹ kí n máa ronú rèé sìn. Èmi lọ sọ pé mo gbà fọmọ inú mi wàá ní mo káwọ́ sókè ẹ lórí nǹkan tá a fẹ́ jẹ kọ́lọ́ máa bá tọ̀tà wa jẹ́ ni mo ti lọ gbà fún olórí burúkú ààrẹ ẹ̀sìn tó bá wà láàárín àwọn tí a ló gbà fún mi, ó káwọ́ sókè, kò ní sọ̀dí tí mo fi gbà fóun.
Má bínú, ó kéré gan-an, àbúrò wa ni ọmọ wa náà kí ní èjì orí ẹ̀ Kò ní ó tì ní wọ́n ní ó tì ajá.
Ó dájú fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ bó ṣe wà yẹn. Elédùmarè ń gbọ́. Nǹkan ṣoṣo tó máa gbà ẹ́ lẹ̀ ṣó ń gbọ́ òun lẹ́lẹ́dàá ẹ̀ kó lọ́ máa borí. Bí bẹ́ẹ̀ kọ́, ó máa padà wá bá mi. Bóyá chapter 4 foríjàyé.
Òun lélẹ́yìn sí i o. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ báyìí gan-an, inú ti tèmi fúnra mi gan kò dùn sí i. Sista mi lẹni tá à ń sọ̀rọ̀ pa èyí náà. Ọlọ́run mi ò ní parọ́ fún ẹ o.
Ikú ẹ̀ á kú lọ.
Ọ̀pẹ ni ó lè kúkú ti tèmi kú, ara ẹ ló fẹ́ kú. Torí pé wọ́n gan mọ̀ pé tó bá set tán gan, ìwọ gan wàá pọ̀ kálà. Ṣé o lè ṣoore tí ò lọ pẹ́ ni?
Inú ọmọ mi ojú láàrí kó má rí condition tó nílé sọ̀rọ̀ fọwọ́ ra rí. Má jẹ́ kó tán ẹbí sẹ́lẹ̀ ṣe tán kandu. Má lọ kó sí situation tó dẹ̀ nílé handle. Ọmọ amòfin kò gbọ́dọ̀ rúfin. Ṣé mọ́tò ní wáyé lera fún dárí happy coffin. Ìwọ nìkan McDowell, ó tún fa sígà, ó tún lọ gbé bọ́dádé fáwọn tó fi put trigger. Ìwọ ni lion, ìwọ ni tiger, jẹ́jẹ́ ló máa jókòó bọ̀ afọ́gò tó bá kọjá.
Oya.
Lórí lórí ṣe é ká bí a o. Ó ṣe é ṣe é o. Ó ti yẹ ẹ sí. Láti bẹ́ẹ̀ sọ ma gbọ́, ó ti yẹ. Tọ́lá àgbọ̀n lásán bá mi jáde lásán gan, máa pa ìdànù ni. Máa pa ìdànù lọ́kọ̀.
Ó ṣe fàájẹ nìyẹn. Ẹ ẹ sọ gbogbo jáde, gbogbo jáde.
Aláyé. Àtọ́kọ́ ni lọ́wọ́ ìsìn wọn ni lọ́wọ́ tó jí wọn lọ́wọ́ yìí. Wọ́n ló gbówó sí lọ́wọ́. Ó yẹ ẹsìn. Bí àwọn ọmọ ẹ̀ gbé fáwọn àwọn kan lọ́wọ́.
Lọ́wọ́ kan.
Àwọn ajá o.
Kò sí kókó lọ́wọ́ mi.
Kí ló ṣe ẹ? Eré olówó ni. Kí ló ṣe ẹ? Báwo ni tí mo ti gbówó sí ẹ lọ? Gbówó jáde fà.
Ó yá kó lè mọ̀. Ajá ẹ̀ tán. Kó lè yẹ ẹ wọ́n gan. Ó ti yẹ pé àwọn tẹ̀lé ẹ. Àsún àtẹ̀lé àdẹ̀sán àdẹ̀sún àjì. Lánàá lásán. Kí wọ́n ní kó wá fún ẹgbẹ́ dání nínú báàgì black. Ó ti yẹ pé bàdàn làwọn àgbà lọ́wọ́ ẹ̀. Irú àbò tọ́. Tọ́lá pa àwọn apá ìdànù ni. Gbéra! Gbéra!
Ọtún ẹlẹ ẹlẹ.
Gbéra! Gbéra! Gbéra!
Ìwòrò ayé àwa wà bí. Ẹ. Ilé tó kí ló ṣe? Ọ̀dà.
Ọmọ ìyá.
Ó ti kàn bá àwọn.
Owó wà bẹ́ẹ̀ o.
Ọ̀dà.
Gbàgbé oṣù.
Ọ̀dà.
Wà wà lọ́wọ́ lé.
Èèpà.
Ọ̀pọ̀ àwọn èèyàn mi parọ́. Wo wà á dẹ̀ jalè. Tó a jáde lásán wà pa ẹ̀dá àrùn lẹ́tà rẹ̀. Ó ti yẹ. Ọmọ. Gbéra.
Àṣọ ká gbéra bẹ́ẹ̀.
Ẹ̀ tẹ̀wá lọ. Wórí. Wọ́n sún wórí. Wórí.
Títí. Eré eré wo lélẹ́yìí?
Kékeré ẹ̀.
Báyé mi jẹ́. Kí ló ti dé orí à? Olùbáyọ̀ lẹ́dà àdìsá.
Tíjẹ́ olórí burúkú níyà ẹ̀. Ṣé o kọ́ ló fọ́ ni ẹ̀? Olórí burúkú ni ẹ̀. Wọ́n ní pàtàkì lọ jalè ni ẹ̀ ìyá ẹ̀yà ẹ̀. Olórí burúkú ara rẹ̀ ti gbówó tó yẹ ká gbé. Ṣé ẹ kó padì wúmọ̀ ẹ̀? Ó wá yìn bọ̀. Ṣé o ṣọ́ọ̀bù tèmi ni? Ṣé mi yìnbọn ni? Bọ́lá ti pẹ́ ní ẹlẹ́ni sìn, ó yẹ Ẹgbọ́n rẹ̀ wá ní o.
Àwọn ìgbà ẹgbẹ́ inú sẹ́yìn mọ́nà fáwọn. Gbàrẹ́ kọ́, ó lọ lọ ní wa, kárípọ̀ ní bọ́ọ̀lù sórí ìbọn ni. Àlàyé ẹ ti lọ lọ ní gbójú ń bẹ̀ ọ̀gbẹ́ni.
Ó yá tìjẹ́ gangan tí ọ̀gán bá jẹ́rú kan, tìjẹ́ of Holland, ó yá olójú àánú ni, ó fowó ṣàánú ni, ṣó ń pààyàn ni, ṣó ń yá wèrè ni, wèrè rè o.
Ó ti yẹ sórí tíjẹ́ tó wo yẹn gangan aláyé lòun náà, gangan aláyé láyé tèmi aláyé lèmi fara mi. Èmi kan dànù, àwọn àánú yìí ni wọ́n ṣe kó ìmọ̀ kú lọ, kò yẹ yìí ni.
Wà á tíjẹ ìwọ rẹ tó sàn wá kí ló ṣe ẹ bóyá wà lábọ̀dé díẹ̀ bóyá wà yìí o, ó lè pa mí gangan, ó lè pa mí tó ṣe, ó lè pa mí, ó lè pa mí. Mi ti máa kojú rẹ, mi ti máa kojú rẹ.
Olórí burúkú ni ẹ. Ṣé o ní ká lọ pààyàn bẹ́ẹ̀ lórí ibú ṣó lè ní wa ní ṣe bọ́ gbé ṣò lè wá fún wa ni?
Ìyẹ̀wò ìgò rẹ̀ ṣá.
Ṣó tó ń sìn?
Ògò rẹ̀ ṣá ń sọ̀rọ̀ owó, ó sọ̀rọ̀ nǹkan mi lórí owó.
Mo ti ń fura sí ìyá ẹ̀, ìyá ẹ̀ bóyá wà ń sìn. Tọ́ba ní kò àtáàkì mi bó wà lọ́wọ́ mi máa pa mí nìyẹn.
Wàhálà ẹ̀ máa pàyà mi torí owó ìwọ́kẹ̀ máa pàdà torí owó máa ń ṣe owó ẹwọ bí dọ́là ló wà ń báyìí, ó ti yẹ ẹ̀yin boys ẹ ká bẹ́ẹ̀ káwọ́ gbòòrò aṣáyé gbòòrò obi àti ẹ̀ ti kó ti lọ́n tiẹ̀ nìyẹn, ó ti yẹ. Àti ẹ̀ pé lọ́n bẹ́sẹ̀ mi pé ẹjọ́ ẹ̀ lọ sí ẹ̀ èmi kọ́ mọ̀ ta ó sọ̀rọ̀ sí mi kọ́ àwọn pé ṣé mi jẹ́yàn ni bóyá ó dàbí mọ̀ wọ́n mọ̀ wọ́ọ̀sì mi náà tí bàbá bẹ́ẹ̀ yàrá ìyá àmọ̀ ẹ̀ àṣewádìí lórí ẹ̀ ó jọ ọwọ́ pa ìwọ́ ga díẹ̀ báyìí ó ní bọ́ọ̀sì báyìí díẹ̀.
Sọ̀rọ̀ lọ.
Ọ̀rọ̀ yín kò tó sọ̀rọ̀ ọmọ yín náà lónìí mú yín ni.
Ó dá ojúmọ́, ó tún dá voice mọ́.
Mo ṣàánú ṣé lèmi jẹ́
Àṣírí wàá ṣeré ó yẹ wàá ṣeré wàá ṣeré ẹ kó.
Ẹ bá ṣẹ́wọ́n nínú àwọn ṣẹ́ ń gbọ́.
Ọ̀jẹ̀ ń tiẹ̀ jẹ́ ń tiẹ̀ náà sọ o, ẹni tá a bá jẹ tiẹ̀ ló ń jẹ tẹ́ ni. Ṣebí tí tèmi ló gbé sọ́wọ́ tẹ́ fẹ́ jẹ yìí, ó mú sister mi ò torí pé ó fẹ́ jẹ́ ń bẹ̀, ó waste ẹ̀ dànù. Kò sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀.
Ọ̀gbẹ́ni Obi.
Ó ṣàrígbó ọ̀kan là ń jà fún.
Abẹ́ ń ṣá.
Aláti ẹ̀gbá
bá kiri. Ó yẹ ó kéré gan. Street ló wà agbójú bẹ́ẹ̀ tí wàá gbalẹ̀ ságbójú. Ó gbọ́.
Ok, ṣé mi gbalẹ̀ ságbójú? Ó ṣe ní kí n gbalẹ̀ ságbójú. Màá sọ́ra mi di ìbàdó nsìn, màá lọ sílé yìí, màá pa ìyá ẹ̀, màá pa bàbá ẹ̀, màá pa gbogbo generation yìí. Ẹ bó ṣe máa jẹ́.
Wá wá lè ṣe ẹ̀ náà.
Olè pariwo bàdó bàdó. Ẹ ṣé wèrè mọ mọ́tò ni? Ṣé wèrè bàdó mọ mọ́tò ni? Ṣé bàdó àpàdé mi àná òjà wèrè? Àbò lórí burúkú ni. Ó níbi tó ń jẹ̀ sí kò ló lè jẹ̀ sí, ó lè jẹ̀ sí létí.
Ó máa ń tiẹ̀ ṣe àbúgbẹ́.
Ó dà pé jẹ́ tó kó jẹ ló ń.
Ẹ má gbà má pariwo jà.
Ẹ wo bí.
Ṣó bá gbó tọrọ, ó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn gbàgbé ọmọ ayé nìyẹn, àwọn ti lọ nìyẹn, mélòó ló kú tí ọkọ̀ fẹ́ lò láyé tó ń pọ̀fọ̀.
A sọ̀rọ̀ owó.
Nǹkan tá a sọ fún tá a ṣe fún yẹn gan, ó ti ara ẹ̀ díẹ̀.
Mo nǹkan tí mò ń ṣe ọ̀gbẹ́ni kóńbẹ̀. Èmi ò ráyè àrọ́bà ṣe tí ẹ máa gbowó dé ẹ̀pàdé mi gbowó lọ́wọ́ ìyá mi.
Àwọn náà ni. Ah, ah. Ah, ah. Ẹ dúró, report tẹ fún mi náà ló wà lórí system. Ẹ̀mí wípé ìbọn ọlọ́pàá ni wọ́n fi pa victim yẹn.
Ọ̀gá, bá a ṣe rí nìyẹn, ìbọn ọlọ́pàá ló fi pa. In fact, ó surprise àwa náà gbàtà rí. Ó surprise wa gan-an.
This is serious. Now, good. Kó má lọ jẹ́ pé irú àwọn èèyàn báyìí ni wọ́n máa ń kóbọn fólè tí wọ́n máa ń ba iṣẹ́ ọlọ́pàá jẹ́.
Ó possible kó jọ ọlọ́pàá yẹn ni.
Ah, ok, now iṣẹ́ wà ní ọwọ́ ẹ̀yin méjèèjì. Mo fẹ́ mọ ìbọn tó ní ọta yìí, mo fẹ́ mọ ọlọ́pàá tó ní ìbọn, mo fẹ́ mọ police station tí ọlọ́pàá wà, mo fẹ́ mọ irú èèyàn tí ọlọ́pàá jẹ́. Are you with me?
Yes, sir.
I want to know everything in detail.
Okay, sir, we promise to get to the root of this.
And that should be done within 48 hours. Ẹ gbọ́ mi?
All right, sir.
As fast as possible.
Okay, sir.
Dismiss, dismiss.
Inspector Kẹ́hìndé. How are you? Báwo ni? Ṣé kò sí?
Ẹ sà, nǹkan kan ló ṣẹlẹ̀ tó jẹ́ pé a need the presence yín láti bá wa clear ní sà. So nǹkan tó jẹ́ ká wá nìyẹn sà.
Kí ni tó ń rí lè ṣẹlẹ̀ gangan?
Àwa náà really mọ nǹkan tó ṣẹlẹ̀ sábẹ́ as ọ̀gá sọ̀gá, tẹ́ bá ti dé ọ́fíìsì ẹ máa understand.
Kí ló mí báyìí pé o mọ nǹkan tó ń rí lè ṣẹlẹ̀? Wá sílé mi, ò fẹ́ wá arrest mi àbí?
Ọ̀gá.
Ẹ kí ni ká sọ?
Ara kéré sí yín sà.
Mo ṣe arrest sà o. It's just like an invitation, sir. Ó dẹ̀ yẹ kó yé yín ju báwa ṣe mọ̀ lọ. Ṣe hàn pé lórí iṣẹ́ yìí, ọ̀gá sọ̀gá ẹ lè jọ, but wọ́n kàn fẹ́ rí yín kẹ́kọ̀ọ́ bá wa tàn mọ́lẹ̀ sáwọn nǹkan kan ní sà. Kò ń ṣe pé wọ́n wá arrest yín rárá sà.
Mọ́tò yín dà? Ẹ mi ò ní gbé tọ̀dọ̀ mi ẹnì ṣe náà. Welcome.
Understand. Gbogbo tó wà lẹ́nu ò gbọ́dọ̀ tàn yín jẹ. Just try to understand me. It is not that pé bí mo fojú di àwọn junior officers tí wọ́n ti interrogate mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò yé mi ni. Mi ò mọ̀ pa ẹni ọ̀kẹ́ try láti understand me. Kò yé mi ni.
Oh, understand. Oh, understand, àbí? Ó báwo lè ṣe ní understand? You as a policeman, a senior one at that, gbogbo investigation ta conduct ó reveal wípé that same bullet tó wà connected mọ́ ìbọn tiẹ̀ ni wọ́n fi pa victim yẹn, and now you're telling me you don't understand.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo nǹkan tó fi hàn mí mo rí i. Gbogbo èmi mọ̀ ń pa ẹ̀ ni. Just believe me, mo ti wà nínú ẹ̀ tipẹ́, mo ti bá yín ṣiṣẹ́ tipẹ́.
Inú mi dùn pé èmi àti ẹ wà láyé. Ṣé o rántí ASP Roland? Case ẹ̀ ó fẹ́ jọ case.
Ó ti lọ.
Àmọ́ ọmọ ikú ti lọ. Bọ̀ case ẹ̀ sì fẹ́ jọ case náà. Ó dẹ̀ rántí wípé ìwọ gángan ló ń fọwọ́ lálẹ́ wípé no, the law must take its course. Ah, gbogbo aláyè yẹn gbà yẹn. We saw a good policeman in you. Ó wá dọ̀dọ̀ tiẹ̀ ń sìn, ó fẹ́ ká pàdé ọ̀rẹ́ dà.
His own case is different from mine. Mi ò mọ kankan pa tó ṣẹlẹ̀ yìí. Mi ò mọ̀ pa ẹ̀. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run gẹ́ fún mi ní time díẹ̀ kí n fi wádìí ẹ̀. Mi mọ̀ ni Ọlọ́run, I'm serious. Ṣé wọ́n máa parọ́ mọ́ra mi ni?
Kò sí problem, kò sí problem. But as far as I am concerned, investigation ń lọ o, but èmi, I am convinced pẹ́ni tá a bá a pa lọ́wọ́ ẹ̀, òun ló yàtọ̀.
Tẹ́ ẹ bá lè gbà mí gbọ́, ta ló máa gbà mí gbọ́? Please don't do this. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọ̀gá. Ọ̀gá.
Ọ̀gá. Hello. Ta ló wà ńbẹ̀?
Fi máa kó máa mú gàrí sí mi lọ́wọ́. Kámárì. Kémi máa yọ ọmọ kọ́mọ láyé mi o. Kámárì. Me no wan kill my parents. I no wan dull my parents. Àwọn ọ̀rẹ́ akọ́kọ́ ní kó máa yọ̀dọ̀ mi mo bẹ̀bẹ̀. Kámárì.
Àbọ̀ mo gentle bàbá mi, kí ló ń lọ?
Ló ń bọ̀.
Mo gentle, mo wà, mo wà.
Òwò náà àdúgbò ni.
Ẹ ah, mo máa wọ àdúgbò, ṣùgbọ́n mo kọ́kọ́ fẹ́ wọ upper corner mẹ́yẹn ni, ó ti yẹ.
Down down.
Ẹ Ọlọ́run, down down wá ṣe.
Ìgbà yìí. Fẹ́mi lẹ́rù jàre.
Ẹ wá mọ̀ nǹkan sórí ẹrù yẹn ò sí nílẹ̀ báyìí, ṣùgbọ́n ẹrù yẹn mo fẹ́ lọ gẹ́ tó ti yẹ, tí n bá ti arrange ẹ̀, máa gbá ẹ lágbo. Ọlọ́run, àwọn sáà mọ̀ pé mi ò dọ̀ọ̀lẹ̀ náà.
Anyway, èmi náà máa wọnú ìsàlẹ̀ lọ́wọ́.
Wàá ṣeré, wàá ṣeré.
Ṣe nǹkan báyìí.
A máa múra.
Máa dùn ẹ̀.
Ó lẹ́nu. Ó ṣe gan. Ẹ Filẹ̀.
Rọ́gẹ̀.
Mo gentle bàbá mo wà.
Ẹ tó jà. Aláì.
Àsìkárí tó mọ̀jì.
Ọlọ́run.
Ọ̀gá tán.
Ọlọ́run.
Ọmọ ọ̀gá ńkọ́.
Ọ̀gá náà ni.
Síbi ilé ọ̀gá.
Ọ̀gá náà ni.
Àgàlẹ̀ ọ̀gá.
Ọ̀gá náà ni.
Ọ̀gá ńkọ́ ọ̀gá. Ó yá.
Ẹ máa ṣe bẹ́ẹ̀ náà. Kò wá òkè. Ẹ̀wọ̀n ìgbà tí mo ti pè é ni mo pè é látàárọ̀, mo ní mo wá ibà kẹ́ wá bá mi. Ẹ̀dẹ̀ ṣe báyẹn kó dà náà. Ẹ mọ̀ nǹkan pé nǹkan tí mo gbé dání kò dá mi lè máa gbé kákàkiri. Ẹ̀dẹ̀ dílé mi láìkí ẹ o.
Ó ti yé ọ̀gbẹ́ni, àwọn kan sáré lọ carry out operation kan ni. Àdẹ̀fẹ́ ṣiṣẹ́ yẹn láàbọ̀.
Anyway, ó ti set.
Ló ṣẹlẹ̀ ní àbílọ̀. Ṣé afátú alẹ̀?
Ọ̀rọ̀ kò sí wàhálà, ó ti wà ń bí báyìí.
Ẹ àgbà Ọlọ́run wọ́n èṣù ọmọ. Aṣọ bọ̀ yòó aṣọ fẹ̀sìn o. Àwọn àgọ́. Àbábá sì lè o. Ìrì tútù.
Èèpà.
Iṣẹ́ Wo wa mo tún fọ́ fún ẹ sí.
Àgbẹ̀. Ọ̀gá ló ń lọ.
Mo fọ́ tọ́kọ́ wá tá àgbà yìí kò ní bàjẹ́ wọn yá mi wá ṣe é. Wọ́n bí wọn aṣọ ẹ pé bó ṣe wà lásán ẹ tó wàá di aago 9 alẹ́ pẹ́ jù wọ́n á dá padà fún ẹ. Ọlọ́run ó ti yẹ wá ṣe.
Ee aláì, aago 9 tó ń sọ ẹ̀wọ̀n kankan ní issue. Issue gangan ni pé ẹ má pààyàn o. Ẹ dẹ̀ má waste kankan nínú ọ̀tá yẹn. Ṣẹ́rí nǹkan tó wà lọ́wọ́ yín yẹn, mi ò dín mú rí. Kárí mọ́ mi lè lose ẹni kí n kó ogun nǹkan tó wà nínú ẹ̀ kúrò ní màá ti kó kúrò kí n tó gbé fún yín. Bọ́ mi ò mọ́ mi lè yọ ni mo gbé fún yín. Ẹ jọ̀ọ́ tó tọ́ lọ́hùn, ẹ má pààyàn. Ẹ kàn fi scare ẹ ni, ẹ dẹ́rù bà kẹ̀dẹ̀ gbà nǹkan tó fẹ́ gbà kẹ̀dẹ̀ kúrò mi kẹ̀dẹ̀ dẹ́rù padà fún mi. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ẹ ó ti ṣẹlẹ̀ ni pé bó ṣe wà ẹ̀gbọ́n aago ṣe àǹbùrọ̀bà rẹ̀ ṣáyà kìlà. Ó ti akọ fi halẹ̀ mọ́ sista ilé ó lè fún wa lówó ni. Ọlọ́run gbọ́ after alẹ́ lásán gan bá ti gbó lálẹ́ gan bá dáadáa ẹ̀dùn padà fún wọn. Àti wọn club mọ́jú ni. Àpọ̀ yàrá náwó ká kú lálẹ́ yìí.
Aláyé ìgbàgbéjàre, mo fún yín ní nǹkan ẹ sọ pé.
Aláyé yà ẹ́ wàhálà sí bí akúbẹ́sù.
Ẹ má pààyàn.
Ó ṣe.
Ẹ má pààyàn.
Ó ṣe.
Ẹ fi dẹ́rù bà ni o.
Bàbá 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 machine ní iṣẹ́ yìí. Àti ẹ dáràn. Onídàbà àti ẹ àbọ̀ sí.
Ọ̀rọ̀ lọ́rọ̀ àti ẹ máa pàǹtí mi.
Àyìnbọn náà àkàbẹ̀ àlẹ́ wọn náà.
Ṣé pé gbogbo ìyà tí mò ń jẹ ìwọ ló fà? Ṣé ìwọ ló mú ìbọn mi fún àwọn olè? Ìwọ ló mú ìbọn mi fún àwọn olè tó fi lè pààyàn bẹ́ẹ̀? Ṣé yìí?
I'm sorry, sir. Daddy, wọ́n tán mi jẹ, wọ́n brainwash mi ni.
Kí ló fẹ́ fi wẹ̀ mọ́ pé ò sí lára àwọn olè? Sọ fún mi, kí ló fẹ́ fi wẹ̀ mọ́ pé ò sí lára wọn? Ṣé yìí?
I'm sorry, mo mọ̀ mọ̀.
Hello, sir.
What is this?
Daddy, cigarettes.
I said, what is this?
Daddy, cigarettes.
Kí ló ń ṣe nínú room ẹ?
I'm sorry, sir.
Will you stop all this? I'm sorry, I'm sorry, I'm sorry. It's a straight question. Kí ni cigarette, kí ni sìgá ṣe nínú room ẹ? Simple. Ó ti mu sìgá? Ṣé yóò mu sìgá? So gbogbo nǹkan tí wọ́n sọ ní school tó sọ pé ò ń ṣe yẹn, tí mo bí ẹlẹ́rìí tó rí pé kò rí bẹ́ẹ̀, so wá ṣe tèmi fún mi àbí? O láyà ó tún mu sìgá nínú ilé mi. Èmi tí mò ń gbé òfin ró. So mi ò lè di òfin inú ilé mi mú àbí? Kí ni mo jọ́lọ́pàá fún? Ó mu sìgá. Ṣé yìí? Oh my God. Oh my God.
Daddy, I'm sorry.
Okay. You are saying sorry now. But I won't listen to your sorry. Nígbà tí n bá fẹ́ ṣe ìfẹ́ inú tèmi. Ó ní ìgbà kan tí àwọn ọmọ bèrò tiẹ̀ tí wọ́n máa ń pa ará àdúgbò lẹ́kún, tó máa ń pa òbí wọn náà lẹ́kún. Ìyẹn ìgbà tí òbí bá ń retí wípé kí ọmọ kó máa mú nǹkan wá kó ń jẹ àbí kó máa fi ọmọ ẹ̀ yangàn, tọmọ wá yàyàkuyà. Àwọn ará àdúgbò tó bá jábí amọ gidi, wọ́n á máa bá òbí yẹn ké. Kára àdúgbò dẹ̀ tó ké, omi á ti tán, omi á ti gbẹ lójú òbí. Èmi náà omi ò ní gbẹ lójú mi, mi ò ní sọkún dépò tó mi ara mi á gbẹ. Mi dẹ̀ ní àláwọ̀ àwọn ará àdúgbò láti kí mi pẹ̀lẹ́, so máa pa ẹ́ fúnra mi.
Ah, Daddy.
Máa pa ẹ́. You know I can do it. Yes. Àbí?
Yes, sir.
Máa pa ẹ́ fúnra mi tó bá continue gbogbo wàrà dáadáa. Idiot.
Daddy, ẹ má bínú, sir.
Kò sí ọ̀nà tí òbí fi ń tọ́ ọmọ tí mi fi tó ẹ.
Kò sí, sir.
Kò sí nǹkan tí òbí sọ fún ọmọ tí mi ò sọ fún ẹ.
Kò sí, sir.
Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ṣe fún ẹ. Báwo ni mo ṣe fẹ́ sọ fún ìjọba? Báwo ni mo ṣe fẹ́ sọ fún ọ wípé ọmọ bíbí inú mi ó wà lára àwọn tó jalè? Kí ló fẹ́ fi wẹ̀ mọ́? Ipò sí lára wọn. Ṣé bí wọ́n ló fún wọn níbọn? Ní gbogbo ọdún tí mo ti lò ní police force, wo bó ṣe waste gbogbo ẹ̀. Ihò mi, ihò mi, wo bó ṣe ṣe mí. Àwọn ọmọ tí mo gbà síṣẹ́ fúnra mi, wọ́n tún wá interrogate mi. Oh my God. Keep quiet. Keep quiet.
Sorry, sir.
Keep quiet!
Daddy, Daddy, hey, hey, officer, Daddy, Daddy, officer, officer, Daddy, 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 ẹ jọ̀ọ́. Ẹ̀mí ìpẹ́ ìrìbọ̀ yẹn. Pẹ̀lú gbogbo surveillance tẹ̀lé ẹ̀ ìrìbọ̀ yẹn. Ah!
Ọ̀gá, in fact, nǹkan tó surprise mi jù ni pé àti ẹ̀wọ̀ ọṣọ mọ́fìtì la wà, but still pẹ̀lú gbogbo nǹkan tá a ṣe, àrí traces at all, àbí?
Yeah.
In fact, kò wá síbi òkú bàbá ẹ̀.
Ọmọ yìí máa yàyàkuyà o. Ẹ but ṣe bẹ́ẹ̀ yìí sọ pé ọmọ yẹn nìkan ṣe l'Ajíṣafẹ́ bí?
Bẹ́ẹ̀ ni sà, òun nìkan ló bí. Through investigation la fi mọ̀ pé òun nìkan ló bí. Ṣùgbọ́n ẹ mọ̀, èèyàn tó bá ṣe nǹkan tí ò dáa, ara ò ní lè balẹ̀ dáadáa. I'm very sure pé ó sá ni.
Ó ń sá. Nǹkan tó dá èmi lójú ni wípé ẹgbẹ̀rún Samuel kò lè Samuel lọ́wọ́. Oh no. The Nigerian Police Force á ṣì track ẹ̀ down torí pé kí ni ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà.
Bẹ́ẹ̀ ni, ó wà, ó sì wà, ó wà níbi tó wà. Bá máa try best wa sà.
Ẹ máa lọ́n tí ẹ máa lọ.
Ṣèyí fún mi.
Pé bí o ṣe sí níbi burial àpọ̀sí ẹ̀, ó yẹ kó lọ pay last respect fún daddy ẹ̀. Èní náà sin wọn, okùn wa ń bíbá ìwà múdì, ò jáde òsàn kankan. Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó mi, tí bá lọ síbi ìbẹ̀rẹ̀ daddy, nǹkan máa ṣẹlẹ̀ o.
Nǹkan máa ṣẹlẹ̀? Kò yé mi nǹkan tó sọ pé ó fẹ́ ṣẹlẹ̀ yẹn. Mo tiẹ̀ feel pé bóyá ó ní nǹkan tó fi ń pamọ́, bóyá ò fẹ́ kémi wà ń bẹ̀, but ìwọ tó jẹ́ ọmọ bàbá yìí, you just have to be there. As in, but gbogbo eléyìí tó ń ṣe yìí kò yé mi.
Mo ti sọ díẹ̀ fún ẹ lórí fóònù náà. Mo sọ fún ẹ pé àwọn ọlọ́pàá wá mi kákàkiri. Àǹtí ń bá wà níbi burial daddy yẹn, wọ́n máa wá mú mi níbẹ̀ yẹn. Àǹtí tó bá dẹ̀ ti mú mi, mo ò ní ọ̀tọ̀ máa gbà mí mọ́ o.
But anyways.
And one more thing, àtàwọn ọ̀rẹ́ ẹ̀ àtàwọn ọ̀rẹ́ mi tó mọ̀ pẹ̀lú mi, má jẹ́ kí any one of them mọ̀ pé mo wà pẹ̀lú ẹ̀. Jọ̀ọ́ torí t'Ọlọ́run.
Anyway, má worry. Ṣé o pé mo lè taṣẹ́ ẹ̀ ni? Mi ò lè ṣe nǹkan tó máa hurt ẹ̀ fún ẹ. You are safe with me, eh? Kò sí wàhálà, jókòó síbà, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ, ṣó ti gbọ́? You know I love you, mi dẹ̀ ní ṣe nǹkan tó máa pa ẹ́ lára.
Mo mọ̀, nǹkan ní kí n sọ fún ẹ náà ni, mo mọ̀ pé ẹ̀yin obìnrin ó ní bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nǹkan yín gbà mí. So nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Ẹ bọ̀, kí ló wá ń ṣe ẹ́ báyìí? Ó dẹ̀ sọ̀rọ̀, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu? Eléyìí tó kàn ń wà moody báyìí. Ẹ́?
Oúnjẹ. I'm okay for now.
Baby, ṣé mo fẹ́ mú ẹ tì ní? O kì í ṣọkọ mi tí mo mọ̀. Sọ fún mi kí ló fẹ́ jẹ, tó bá jẹun, mo trust ẹ, mo ṣáà kó máa mu nǹkan, kí ló fẹ́ mu?
Tó bá níbi syrup yìí fún mi.
That's my baby. Àbí tí bàbá bá tiẹ̀ ṣáà ti kú, tá bá lè lọ síbẹ̀, a ní láti dance àkáṣayé ń bíbà. Má worry, I will be back, eh?
Yeah. Mr. Lino, she's the sexiest I've ever seen. I've a beautiful like ABC. She sang my song with harmony that made me feel she got the skills. She love me, I want to. She move, I need, I got to. After taking some bottles, gotcha. La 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 la, go down. Mommy, no time, slow down. Don't hesitate, let me rock ya, rock ya, rock ya, rock ya body. I say go down. Mommy, no time, slow down. Don't hesitate, let me rock ya, rock ya, rock ya, rock ya body tonight. I like that. The way she dey roll that, she dey make me want to touch. Oh yeah, come on, love. I like that. The way she dey roll that, she dey make me want to touch. Oh yeah, come on, love, love, love. Oh yeah, come on, love, love, love. Baby, come on, love, love, love. Oh yeah, come on, love, love, love. Oh yeah, come on, love. Baby, come near, Kamujo. Senorita Calypso. I like her waist and I like her shape. Mommy, come near, Kamujo. She's a belly dancer, Caribbean fire dancer. Swing it up my polka belongs to me and no one can take her. Go down. Mommy, no time, slow down. Don't hesitate, let me rock ya, rock ya, rock ya, rock your body. I say go down. Mommy, no time, slow down. Don't hesitate, let me rock ya, rock ya, rock ya, rock your body tonight. I like that. The way she dey roll that, she dey make me want to touch. Oh yeah, come on, love. I like that. The way she dey roll that, she dey make me want to touch. Oh yeah, come on, love, love, love. Oh yeah, come on, love, love, love. Baby, come on, love, love, love. Oh yeah, come on, love, love, love. Oh yeah, come on, love. Àwọn tèmi ní Houston, Texas, wọ́n máa tó enter.
Ah, madam, ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, mi rò pé mo rójú ìrí. Kí ni mo lè ṣe fún yín?
Ó possible kẹ́ má rojú wa rí. Orúkọ tèmi ni Ọlánrewájú Káṣímáwò from State CID.
Ọlọ́pàá, ṣé kò sí ṣá?
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kejì mi ṣe sọ, ẹ jọ̀ọ́, ṣẹ́yìn ni Fẹ́rànmi?
Yeah, my name is Fẹ́rànmi.
Thank you very much. Gẹ́gẹ́ bí ẹ jẹ́ Fẹ́rànmi yẹn, definitely ẹ máa mọ arákùnrin kan tí wọ́n ń pè ní Ṣèyí Fúnmi.
Okay, mo mọ Ṣèyí Fúnmi dáadáa.
Yeah. Thank you. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Ṣèyí Fúnmi yẹn jẹ́ ọmọ ọ̀gá wa. Mo dẹ̀ mọ̀ pé ó ṣeé ṣe kẹ́ ẹ gbọ́ pé daddy ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú kò tí pẹ́.
Yeah, mo mọ̀.
So òun la wá wá síbí báyìí. A gbọ́ wípé ó wà níbí báyìí la ṣe wá. Látìgbà tí daddy ẹ̀ ti kú, I expect ẹ̀ kó yọjú, kò yọjú. Àwọn nǹkan míì tó yẹ kó wá claim tó jẹ́ ogún ti bàbá ẹ̀, Lọ́dọ̀ títí wa tájọ́ ọlọ́pàá kò wá láfi wò pé well, ó yẹ ká ṣì wá ká tiẹ̀ try láti bá a sọ̀rọ̀, because bàbá yẹn jẹ́ ọ̀kan tó nice wa gan, ìyẹn dáadé yẹn, ọ̀gá tó dá sí wa ni. So kò wá yẹ kí irú èèyàn bẹ́ẹ̀ yẹn kú kí ogún ẹ̀kọ́ lọ bẹ́ẹ̀ yẹn, kò make sense. Láṣẹ ní pé kèké ká try pé a lè bóyá a lè rí kó wá claim ogún dáadé. That's the reason tá a fi wá sí báyìí nìyẹn. So ẹ jọ, tó bá wà nílé, ẹ bá wa pè síta.
Thank God pé ẹ̀yin náà mọ̀ pé daddy ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ni. Though ọ̀dọ̀ mi ló wà for some times kọjá, jọ ń lọ sí school kan náà ni. So ọjọ́ kan náà kàn pé lórí fóònù pé daddy ẹ̀ ti kú. So bó ṣe lọ lọ́jọ́ yẹn, láti gbà yẹn mi ò tí ì rí mọ́. Èmi gan try láti pè lórí fóònù, but aago ẹ̀ ò lọ.
But esma, a gbọ́ pé látijọ́ Monday títí di alẹ́ àná, ó ti ń farapamọ́ sọ́dọ̀ yín.
But officer, tẹ́ bá gbọ́ mi dáadáa nínú ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, mo sọ fún yín wípé ó wà lọ́dọ̀ mi, mi ń dispute pé kó wá sọ́dọ̀ mi rí, but bó ṣe receive call láti gbà yẹn mi ò rí mọ́. Èmi gan try láti pè kí n lè mọ̀, cause èèyàn mi dáadáa ni, but nọ́mbà ẹ̀ ò lọ, so kò sí bí mo ṣe lè get ẹ̀, kò sí bí báyìí. I'm sorry.
All right, ẹ ṣé gan, a dúpẹ́ gidi gan, kò sí problem. Tẹ́ bá yẹ sọ pé kò sí bí báyìí, fine, but as you can see, àwa náà, I mean anyhow, so no problem. Anytime tẹ́ bá rí ṣá, ẹ kàn sọ fún pé àwa náà check ẹ.
No wahala.
Ká má rí wàhálà, ìdààmú ká má rí, kọ́mọ mi má rí mi palẹ̀kùn bí àlá ni. Ọ̀rẹ́ ò dénú ọmọ mi, ojú la rí, kó má rí condition tó nílé sọ̀rọ̀ fọwọ́ ra rí. Má jẹ́ kó tán ẹbí sẹ́lẹ̀ ṣe tán kandu. Má lọ kó sí situation tó dẹ̀ nílé handle. Ọmọ amòfin kò gbọ́dọ̀ rúfin, ṣé mọ́tò ní wáyé lè ra fún dárí happy coffin. Ìwọ nìkan McDowell, ó tún fa sígá, ó tún lọ gbé bọ́dá
Tala wọn máa tún mọ sí mi.
Ibo ni wọ́n ti ń bọ̀ náà?
Fìyẹn lẹ̀, tala wọn máa yẹn.
Àwọn tó ń wá náà, ọlọ́pàá ni wọn, ìwọ náà dẹ̀ náà wá béèrè.
Èmi?
Wọ́n ní pé àwọn míì lẹ́ni àmọ́ wípé ó ní àwọn properties popsi ẹ̀ kan lọ́dọ̀ wọn or whatever.
Ọlọ́pàá ni wọ́n àbí? Ó ti yé mi. Màá jẹ́ kó mọ̀ pé ìyẹn náà máa wò wọ́n lè yẹ mú.
Ṣé kò sí ṣá?
Jẹ́ ká máa lọ.
Ok.
We dey go, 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 go. Amọ̀nà tètè máa bọ̀. Amọ̀nà tètè máa bọ̀. Anything we do, we say that no one can cabo. Anything we do, we say that no one can cabo.
Sálẹ̀ aláyé aláyé ní.
Wàá bí tiẹ̀ kó wá gbọ́rọ̀ orí ẹ̀. Ọ̀gbẹ́ni wa kò súnmọ́ bí kò farabalẹ̀.
Sálẹ̀ aláyé aláyé ní kò ní bàjẹ́ fún yín. Kẹ́ bá dé lásán máa dúpẹ́ tèmi ló ti yé.
Tọ́ba tí ń bá ẹ sọ̀rọ̀ kó máa gbọ́ràn, chapter 4 ló ń bá ẹ sọ̀rọ̀ yálà ìyá ẹ̀. Tó bá dénú kúrò àwọn bá bẹ̀ chapter 4. Bó tún dénú báìbù wà tún bá bẹ̀ náà ní chapter 4. Gbogbo fásitì tó bá ń ṣí ló máa bá bẹ̀.
Aláyé sálẹ̀ kò ní bàjẹ́, kò ní bàjẹ́ aláyé.
Ilé ọtí la wà yìí o, ó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn, ó yá wò mí gangan, èmi rè ọmọ gbòòrò ni mí, ó yí lórí mi gan. Kápẹ́lẹ́ ọtí, ó pè wá ju kápẹ́ kirikiri lọ. Ṣó ń gbọ́ bó ṣe ń lọ lọ́ba ti já yín sọ́kọ́ máa sọ fún wọn gbòòrò 3 3 is better than kirikiri. Ṣó ń gbọ́ bẹ́ẹ̀? Àwọn apẹ́lẹ́ ọtí gangan, ó pè wá ju kápẹ́lẹ́ ẹ̀wọ̀n lọ. Ó ti yẹ ọtí wọlé green bottle tó bá ṣe pọ̀ sí. Wóò jẹ́ kí débù ìbàjẹ́ ó ní sórí ọ̀sùnrìrì ẹ̀ka ló pé bí ó yà kọ́ sí wọlé àṣẹ lọ́wọ́ yìí. Irun tó gẹ̀ yìí olórí burúkú ara ẹ̀. Ṣé wọn pé pàṣẹ ló kọ́kọ́ kẹgbà tó yára recognition tó fẹ́ kọ́ dá ìyá ẹ̀ mọ̀ wọ́n ti wọlé.
Ìbàjẹ́ aláyé.
Ẹ gbọ́, èmi ò ráyè orí burúkú láyé Jésù oní 20 disciples ó lágbàdo táyé tèmi. Mo ní mo fẹ́ ní 30 disciples, ọwọ́ bẹ̀rẹ̀ sí sọ pé ó ti pọ̀jù, ó ti pọ̀jù, ewé wèé sọmọ Jerusalem ni mi ẹ̀já ló bí mi sí ráyè orí.
Ẹ ó bí wọn bẹ́ẹ̀ kó sí yàrá èmi kan kọ́ sí owó wà lẹ́bi ẹ̀fẹ́ ká mú. Bẹ́ẹ̀ ṣe wà bẹ́ẹ̀ change kó tébù yìí yóò bí àmú. Ẹ̀yẹ ká da tébù ẹ̀yẹ ìdámọ̀ òrò ó ti yẹ yìí ká gbòòrò sẹ́ẹ̀ ká máa mú bóyá ká máa mú.
Mo padà fún Atlas.
Owó kéré tó bá ti ṣe nọ́mà ìmọ̀ ẹ máa fọ àwọn yàrá wa.
Wo bí wo bí àgbọ̀ gbogbo sọ́ọ̀kì tó yára ìyá ẹ̀ ó wà. Yá àtọwọ́ jẹ.
Ẹ wá, ẹ wá, ẹ má bà mí jẹ́ o. Mo tún fọtọ́ pátápátá báyìí o. Ó yá, mo fẹ́ bá bí jẹ báyìí.
Wà lẹ́gbàá. Wà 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 ó wà rí rẹ̀ sọ àmọ́ torí pé owó wà lẹ̀ mú ká bá mi jẹ, ẹ ká bá mi jẹ, ẹ bá ṣe kó wọ́n pé owó wà lẹ̀ ọ̀yá mọ̀ òkèlè gan.
Ẹ má bá bí jẹ, ẹ má dàbí ikú o. Ẹjọ́ torí ọlọ ẹṣẹ nọ́mà kẹlẹ̀ wọṣọ ẹlẹ́gẹ̀ẹ́ o. Ẹ wo bí a bá ṣe wà yìí, ó wà lẹ́jọ́ mi òkun lọ.
Àdìgbò àkọjá ìwé lórí burúkú kọ́ wá bàbí jẹ́ ní ti bàjẹ́. Èwo lórí burúkú ọmọ tí n bá gbélé nìkan máa gbé lọ́la kò sí alájà. Ó dà tí máa gbà fún ẹ kò sí alájà. Ìyá ẹ̀ tí máa gbà fún ẹ tó ní ríngì tó máa tiẹ̀ bọ́ta. Tí máa gbà tó dùn mọ́ ẹ rárá ríngì fún mi. Èmi ò ráyè.
Ó yá ẹ̀kọ́ tí mo lẹ̀. Ó yá ẹ̀kọ́ tí mo lẹ̀.
Jẹ́mánì Jẹ́mánì.
Ó yá ebi ti dàrú lálẹ́ yìí o.
Ẹja yìí dà. Ẹja yìí dà. Ẹja wọlé. Ẹja yìí dà. Ẹja wọlé. Ẹ̀kọ́ tí mo lẹ̀. Ẹja wọlé. Oníṣúgbẹ́ ní mẹ́ta lẹ́ ilé mi ló bá lọ. Orí ilé mi ló bá lọ. Gbogbo ìjà àbò yà lóbi olówó lóbi olówó lórí àwọn àwọn tó.
Ọ̀ náwó lọ́wọ́ ọ̀gá mi. Oyinmọ̀ láì lọ sí ọlọ́bọ̀.
Fẹ́mi, òkú máa sùn, ẹni tó bá kú máa pọ̀ gan.
Baby, àwọn nǹkan tó ń sọ yẹn kò yé mi. Ó máa pààyàn, ó máa gúnyàn. Bóyá nǹkan kan ò yé ẹ, jẹ́ kí n explain fún ẹ, kò sí èmi nìkan náà ni mo lè bẹ́ sọ. Ẹni tó bá pààyàn láyé, ìpípa náà máa ń pa. Joshua fẹ́ bà ayé mi jẹ́ ni. Ó wò dé fáwọn guys ilé jẹ́ kó máa bá tiwọn lọ, fi wọ́n lẹ̀, wọ́n máa kó ní tiwọn wájú.
Ṣojú mi tàn mí jẹ. Mo sọ pé àwọn guys yìí, èmi trust wọn, wọ́n betray mi. Àwọn jẹ́ kí dáàdì kú náà. So àwọn wá gbowó sí ìyẹn, bílẹ̀ pé àwọn ti ṣayé àbí wọ́n sọ̀rọ̀ di yahoo boy. So wọ́n bẹ̀rẹ̀ sí ṣayé kákàkiri, wọ́n ṣe kíní kan kíní kan yẹn ju ẹ máa jíjó mi bẹ̀yìn àbí. So èmi sáré kákàkiri sí, mo ò lè gbélé, mo ò lè gbóko. Wá ní kí n fọ́lẹ̀, mo ò lè fọ́lẹ̀ o, máa pa wọ́n tán ni.
Fine, wọ́n ti ṣe tiwọn, jẹ́ kó máa bá tiwọn lọ, má jẹ́ kó fi tiwọn kó bá ti yẹ. Mo understand pé nítorí tiwọn náà ni òun ló ṣe wá sápamọ́ sí ìbàlẹ̀, ló ṣe lè lọ sí burial popsi ẹ̀. But fine, just let go, jẹ́ kó máa bá tiwọn lọ, wọ́n kò ní tiwọn wájú náà.
Suwobi, wọn ò lè let go, wọn ò lè go bí kankan. Tó máa fẹ́ go, wọn máa lọ sọ́run ni. Tí n bá pa wọn bọ̀sẹ̀, ẹlẹ́dàá dáàdì máa fìyà jẹ mí tí n bá pa wọn. Wo bí ká má rí ní Jóòbù sọ o.
Ká má rí ní Jóòbù sọ. Ìtumọ̀?
Ìtumọ̀ ni wípé tó bá bẹ́ẹ̀ ní jù bẹ́ẹ̀ lọ, mi ò ní gbọ́, mi ní gbà, máa pa wọn.
Èmi mọ̀ pé nǹkan tó máa ṣe nìyẹn. Sórí àwọn ọ̀rẹ́ mi ti sọ fún mi tẹ́lẹ̀, wọ́n ti sọ fún mi pé nǹkan tó máa ṣe fún mi nìyẹn. Kí ló kọ̀sẹ̀ láti ṣe birthday fún mi? Kí ló kọ̀sẹ̀ láti ṣe birthday fún mi? Wàá rí, má worry o. Ṣé bó ti lòmí lòmí òjò tó fẹ́ lòmí? Má worry, kò sí wàhálà. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ṣé ìyẹn obìnrin ẹ máa ń ṣòro gan tó ẹ kì í ní sùúrù ara ẹ farabalẹ̀ yàrá bó ṣe wò mí ti jẹ́ mọ́ nìyẹn pè mí ọdún wa ní tiẹ̀ kan ní Holland ọkọ̀ tíjẹ́ of Holland aláyé lòun náà láyé tiẹ̀ èmi kan wà aláyé lèmi fara mi èlò ẹ̀ èlò bẹ́ẹ̀ díẹ̀ ìwọ́n fà nǹkan èlò ẹ̀ tà. Tẹ́lẹ̀ fẹ́ ṣe ní bí abi surprise fún tẹ́lẹ̀ bọ́ ó ní àṣẹ máa jọ ẹ lójú.
Surprise òṣùwò abeg, èmi ò listen sí surprise. Kó o ṣe káyé gbọ́ lèmi fẹ́. Mo ò fẹ́ surprise rárá àti rárá. Ṣé fún mi káyé rí ni owó lèmi ní, mi ì fẹ́ surprise rárá, mo ò tiẹ̀ fẹ́ gbọ̀nyẹn rárá.
Owó nìkan ló lè ṣe.
Ọmọ sì yẹ yẹ.
Fọ́ orí ẹ̀ tó bá padà. Fẹ́ kọjọ́ lọ́jọ́ lọ ni. Ẹ́ wo bí tó á béèrè pé kí ló ṣe, sọ pé àsàrà inú ló mú un lọ.
Tìjẹ́, Tìjẹ́, má gbé o. Ah, ta ló wà ní báyìí? Tìjẹ́, ah, Mr. Asàlẹ̀ ìlú àbí kí ló pe àwọn báyìí? Tìjẹ́, Tìjẹ́, ah, down, down, down. Ah, mo gbé o. Tìjẹ́, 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 ah.
Wà á ṣe ń fún mi, kí ló dé? Gbé bọ̀lẹ̀.
Ọ̀gá dé Farabalẹ̀ o, kí ló ṣẹlẹ̀? Bàbá ẹ̀ làmọ̀ tó jẹ́ ọlọ́pàá, èwo tún ní tiẹ̀? Kí la ṣe? Kí lẹ́ṣẹ̀ mi?
Dẹ́kẹ̀nu ẹ, ẹ̀yin ẹ tàn mí jẹ, ẹ brainwash mi. Ṣé wọn kì í ṣòro mo ṣòro fún yín ni? Mo yá yín ní pọ̀pọ̀ sí mi. Ẹ̀yin mo ní kẹ́ má pààyàn, ẹ lọ pààyàn. Èèyàn tẹ pààyàn sìn olófà pọ̀ sí ti tèmi, àbí?
Irọ́ o, ọmọ ayé kò rí bẹ́ẹ̀ o, má rò bẹ́ẹ̀ o. Ó lọ́ máa yẹ wà yìí, àwa ò wà lókè o. Ọlọ́wọ́n ọba, àmọ́ bí bàbá yìí ṣe kú, ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn, ó wáyé bẹ́ẹ̀ ni. Gbákú bàbá yẹn kò dẹ̀ gbà bẹ́ẹ̀, ká dẹ̀ wò kí ni ká lè bí new life. Èyí ló máa ṣe ìyẹn já bẹ̀rẹ̀ new life ọmọ ayé.
Wà ṣe sọ kí ni kò fún ẹ. Àwọn àṣetán kú o tó ń bọ̀, àwọn tó padà díẹ̀ lọ pa wọ́n lé tó ti gbọ́. Ọlọ́run bá bẹ̀ ṣùgbọ́n jọ ó ti yẹ, ó kéré gan, ṣe ó kéré gan.
Kódà èèyàn mélòó ló fẹ́ pa? Ó ti yẹ àwọn kò lápọ̀ bàbá ẹ o.
Wo bí èmi ò lè gbélé, mi lè gbé ta, ẹ̀yin ṣayé kákàkiri ẹ̀gbẹ́ ti rówó ẹ̀sọ́ ẹ̀dì yahoo boy, àbí ikú ló máa pè gbogbo yín.
Ọmọ ayé má ṣe yẹn.
Ó kéré gan.
Wọ́n lápájọ wà náà ni, àjọ rògbọ́n náà ni.
Súpẹ́ gan.
Mi ṣeré ìbọn láyé mi, Ọlọ́run Elédùmarè, mo ṣe rọ́gẹ̀dì tó yá láyà tí má rí bọ̀ máa ń wálẹ̀ gan. Ṣàánú ajé.
Tọ́ igan ló fi ń bá wa ṣeré, tọ́ igan ló fi ń bá wa ṣeré, ló fi ń bá wa ṣeré.
Ṣé mọ́ ni? Ṣọmọ ọlọ́pàá ló tọ́ igan ni.
Ká má rí ni Jóòbù sọ.
Ọmọ ayé ó tún ti tẹ̀gò. Jóòbù báwo? Ṣé òkì ń ka báìbù ni? Àwọn akọ́dá máa ń sọ fún yín nìyẹn. Ó mọ̀ jẹ́ kí n já tán. Wá kì í ṣe Jóòbù ló sọ bẹ́ẹ̀ o. Paul ló sọ pé ká máa rí. Kí n tiwa pẹ̀lú yẹn, generation tiwọn ó yàtọ̀ sí tiwa. Má fi bọ̀ threat tiwa, ọmọ ayé ó dàbò gbà fún ẹ, ọ̀gá mi ni ẹ. Filẹ̀.
Àlàyé èmi kú ẹ̀jẹ̀.
Ó yá látẹ̀lí lọ, àlàyé mo máa pè ẹ́.
Ó ti èmi kú ẹ̀jẹ̀.
Ṣàánú mi jọ.
Sórí àti Job àti Paul o kò káyé, ká má rí ìyẹn gangan ló kàn mí.
Ṣé mi tó lọ́kọ̀ mọ́ yá mi ni?
Olùkó lọ, o lè lọ sí anywhere. Gbogbo àwọn tó pẹ̀ pátápátá, gbogbo wọn ti dẹni àná, wọ́n ti jẹlẹ̀, àfi kí n pa ẹ́.
Àlàyé torí Ọlọ́run ni mo fi bẹ́ẹ̀ farabalẹ̀. Ìṣòlélẹ̀ tó tẹ ọkọ náà sí mi náà kọ́kọ́ jẹ́ kó wálẹ̀ nà. Ó ti yé ẹ, èmi kọ́ ni mo shoot ní show yẹn, Ọlọ́run. Mo fi bàbá God mo fi bẹ̀, èmi kọ́ ni mo shoot. Ó ti yé ẹ, even gan ó dùn mí gan, sister mi gan ó bá level yìí lọ. Àwọn kan ti lọ sínú sí yìí.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ló kó ṣàánú ẹ̀? Wo àǹtí ẹ̀ yẹn, òkú di méjì tí wọ́n máa lé mi káàkiri tí màá pa ẹ́. Àǹtí á máa lé mi, bàbá mi á máa lé mi tí màá pẹ́ tó pa wọ́n. So tó bá dọ̀rùn lọ́mọ àìsàn bàbá God.
O sórí kàkà táwọn òkú yẹn pa ẹ gan.
Hey! Hands up. Hands up. Come there. Drop your gun. I said drop your gun. Move, move.
Move. Drop it. Take them, I blow your head. Come outside. Drop it. Drop it. Drop your gun. I said drop your gun. Step aside. Oh yeah, officer, I copy him. Give me your gun. I copy. If you take any move, I will blow your head. Don't play funny. Don't play funny. Yeah, move. Move, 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 move. Mr. Man, move.
Káwọ́ lórí fẹsẹ̀ jọ́lẹ̀ o.
Ọlọ́run ó better ká pẹ́ restroom ju ká pẹ́ lẹ́wọ̀n lọ.
Eyes flex mi dé aṣọ.
Ká má rí wàhálà, ìdààmú ká má rí, kọ́mọ mi má rí mi palẹ̀kùn bí àlá ni. Ọ̀rẹ́ ò dénú ọmọ mi, ojú la rí, kó má rí condition tó nílé sọ̀rọ̀ fọwọ́ ra rí. Má jẹ́ kó tán ẹbí sẹ́lẹ̀ ṣe tán kandu, má lọ kó sí situation tó dẹ̀ nílé handle. Ọmọ amòfin kò gbọ́dọ̀ rúfin, ṣé mọ́tò ní wáyé lera fún dárí happy coffin. Ìwọ nìkan McDowell, ó tún fa sígà, ó tún lọ gbé bọ́dádé fáwọn tó fi pull trigger. Ìwọ ni lion, ìwọ ni tiger, jẹ́jẹ́ ló máa jogo bọ̀ afọ́gò tó bá tọ́jà. Má jẹ́ kó dogun ìdèrè ṣẹ́kẹ́ṣẹkẹ̀ rè, má jẹ́ kó dogun ẹ bá wa mú ó ti di wèrèrè. Ọ̀rẹ́ àkóbá ní máa yọ̀dọ̀ mi kó má di kélégbé, kíde bá mi sùn kó bá mi jí tó bá di kìtìgbé.
Tó fi máa kó máa mú gàrí sí mi lọ́wọ́. Kámárì kémi máa yọ ọmọ kọ́mọ láyé mi o. Kámárì me no wan kill my parents, I no wan die my parents. Àwọn ọ̀rẹ́ akọ́bá nìkan máa yọ̀dọ̀ mi mo bẹ̀bẹ̀.
Má jẹ́ bá wọn hùwà tó máa jáṣọ mi lójú, tó máa káwọ́ mi sẹ́yìn faṣọ bò mí lójú. Òbí tó bí mi sáyé má jẹ́ kí rán wọn lọ. Mímọ́ ṣe kọ́ bàbá mo ń tọrọ. Má fún mi lọ́mọ pàpà lági lági tó yẹ ká fi ṣoṣù dànù dànù. Fún mi lọ́mọ tó máa bá mi kalẹ̀ kó dodo mi má ṣe rẹ̀ dànù. Gẹ́gẹ́ ọbẹ̀ gọmọ lọ́wọ́ tán ó sọnù, ajá tó máa kiri fíṣọ ní ẹ bá.